Irú kílẹ̀ yìí, mi ò mà tí ì tún gbọ́rú eléyìí rí. Pásítọ̀ kan mà ló ti bẹ̀rẹ̀ sí ń gba 310,000 lọ́wọ́ àwọn ọmọ ìjọ rẹ̀, tó sì ń jẹ́ kó yé wọn wípé òun mà fẹ́ fi owó ìkó wọn lọ sọ́run rere mà ní, wọ́n bá lè lọ pàdé Jésù Olùgbàlà lọ́run mà ní. 310,000 péré ìlówó wọlé, ẹ tètè máa sọ sínú àkáǹtì mi o. Ìní pásítọ̀ yìí sì bẹ̀rẹ̀ sí ń gba 310,000 lọ́wọ́ àwọn ọmọ ìjọ rẹ̀. Lẹ́yìn ìgbà tó tún gba gbogbo owó ìtàn, ìló tún kọ̀ jálẹ̀ tí ò yọ̀ǹda gbogbo àwọn ọmọ ìjọ tó bá ti sanwó kún jáde kúrò nínú ìjọ rẹ̀. Ìní wọ́n sì wà ń bẹ̀ tí wọ́n sì ń dúró de bọ́ọ̀sì tó máa kó wọn wọlé sọ́run o. Lẹ́yìn ìgbà tó gba 310,000 tán, ìló tún bẹ̀rẹ̀ sí fún wọn ní àwọn oògùn burúkú kan mu, tó sì ń sọ fún wọn wípé irú oúnjẹ tó mà máa jẹ tó má dọ̀rùn lélẹ́yìí, wọ́n mà máa jẹ́ kó mọ́ wọn lára, wípé kí wọ́n sì máa farabalẹ̀, kí wọ́n máa dúró, bọ́ọ̀sì tó máa kó wọn lọ sọ́run rere ó mà ti ń bọ̀ lọ́nà. Epo ló mà dá dúró sọ́nà. Ó mà dàbí eré, ó mà dàbí àwàdà. Ẹ mà tètè súnmọ́ bí kẹ́ wá wo fọ́nrán yìí kẹ́ ẹ bá lè mọ̀ wípé bẹ́bẹ́ mà ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó bá débẹ̀ ló mà lè ròyìn. Àní nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ kan mú jáde ńbẹ̀.
Kílẹ̀ kó kọ pásítọ̀ yẹn?
Pastor Abraham Adelegan Noah.
Pásítọ̀ Abraham Adelegan Noah.
Noah. Bẹ́ẹ̀ ni sà. Tó lóun fẹ́ kó àwọn èèyàn lọ sí ọ̀run, tó ń san 310,000.
Ẹ sà, ẹ sà, I don't understand.
Yes sir.
Níbo ló lóun fẹ́ kó àwọn èèyàn lọ?
Ó láwọn fẹ́ kó àwọn èèyàn fún rapture, fún ọ̀run, tó ń san 310,000.
Fún rapture.
Bẹ́ẹ̀ ni sà. Mo dúpẹ́ fún àǹfààní tí ẹ fi fún mi láti lè wá sí orí ètò ní Àgídìgbò.
Yes sir.
A dẹ̀ ti gbọ́, mo jẹ́ ọ̀kan nínú àwọn follower ètò yìí.
Yes sir.
Ọlọ́run náà á sì máa ràn yín lọ́wọ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín, Àmín.
Iléeṣẹ́ ò ní jóná. Gbogbo àwọn tí ẹ ti ń lò láti gba ẹ̀tọ́ wọn fún wọn, Ọlọ́run náà tó dúró tì wọ́n náà yóò dúró tì yín lágbára tọlọ́run.
Àmín.
Nírẹ̀yìn lágbára tọlọ́run.
Àmín.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ náà, òṣìṣẹ́ Àgídìgbò, fún oore ọ̀fẹ́ tí wọ́n fi fún wa náà àti gbogbo ohun tí wọ́n ń ṣe fún wa. So a dúpẹ́. Ẹ jọ̀ọ́ sà, ìrànlọ́wọ́ ní ni mo bá wá o. Pásítọ̀ Adélẹ́gàn Abraham Noah.
Ló kọ yín?
Orúkọ mi, sorry, orúkọ mi ní Badakin Samuel. Ọmọ ìlú bíbí Kaba ni mí. Ni mo ti wá nígbà tó wá dá ìjọ sí ìlú Kaba, ibi tí aṣáà ti mọ́ra nìyẹn. So òun ló dé nígbà yẹn.
Kílẹ̀ kó kọ pásítọ̀ yẹn?
Pastor Abraham Adélẹ́gàn Noah.
Pásítọ̀ Abraham Adelegan Noah.
Noah. Bẹ́ẹ̀ ni sà. Tó lóun fẹ́ kó àwọn èèyàn lọ sí ọ̀run, tó ń san 310,000.
Ẹ sà, ẹ sà, I don't understand.
Yes sir.
Níbo ló lóun fẹ́ kó àwọn èèyàn lọ?
Ó láwọn fẹ́ kó àwọn èèyàn fún rapture, fún ọ̀run, tó ń san 310,000.
Fún rapture.
Bẹ́ẹ̀ ni sà.
Mo ń bọ̀. Ẹ sà, ọ̀rọ̀ kékeré mọ pọ̀rọ̀ nínú tí sì máa dẹ́rù bá àwọn èèyàn kò ní ká sọ pé ọ̀rọ̀ tẹ́ ẹ rí kẹ́ ẹ máa sọ fún wọn, inú wọn máa dùn ni. Tó bá ti di pé ẹ sọ̀rọ̀ ọ̀run ọ̀run, ẹ̀rù ọba everybody. Mo fẹ́ kẹ́ ẹ relax díẹ̀, èmi náà fẹ́ mú mi.
Alhaji.
Mo ń wo ohun yìí ní. Ẹ káalẹ́ sà.
Ẹ kalẹ́ sà.
Ẹ máa bọ̀ ń bì. Ẹ káalẹ́ sà.
Ẹ kalẹ́, Alhaji.
Ó ti tó dáadáa bá, ó tó dáadáa bá. Orúkọ yín ẹ̀yìn ẹ jẹ́ n kọ́kọ́ gbé ń bì. Ẹjọ́ ta lẹ mú wá?
Ẹjọ́ Pastor Noah Adélẹ́gàn Abraham, ẹjọ́ ẹ̀ ni mo mú wá.
Kí ló ṣe?
Ó kó àwọn ọmọ wa sọ́dọ̀ ní, àwọn ọmọ mẹ́ta tí Ọlọ́run jogún fún mi, ó wà lọ́dọ̀ ẹ̀.
Ọ̀ya, ẹ wá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan báyìí.
Ẹ ṣe gan sa. Lóòótọ́, ó jẹ́ nìkan tó yẹ pé ìgbà tó dé Kàbà, so láti wá dá church sílẹ̀, mi náà láti north náà lèmi náà ti wá. So ìgbà tèmi dé, elder sister mi kan ló introduce mi sí as their pastor ńgbà yẹn, kó tó di pé wá dá títí ẹ̀ sílẹ̀. So àwa mọ́ra. Nígbà tí a dẹ̀ mọ́ra, tó jẹ́ pé ok, àwa di bí family friend, mo dẹ̀ rí wọn gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n. So èmi náà wá di pé Ìyẹn pastor yẹn.
Ìyẹn pásítọ̀ yẹn? Ẹ máa dákọ̀ ẹ o.
Abraham Adelegan Noah. So ìgbà tó wá yá, tó bá ti ní program, ó máa ń invite mi, so àwa náà máa ń lọ. Ìgbà tó ṣàyà, at the end of the day, mo wá di ọ̀kan nínú àwọn member ẹ̀. So nígbà tí mo di ọ̀kan nínú àwọn member, tó yẹ pé any other time bẹ́ẹ̀ yẹn, èmi dẹ̀ jẹ́ pé tí wọ́n bá ti jẹ́ pé ní tí ń ṣe Ọlọ́run, mi ò kì í fi ṣeré. So láti inú bẹ̀ yẹn sí kan, I later became one of his pastor. So ìgbà tí mo wà ń bẹ̀ yẹn, torí purity náà ni ohun tó bẹ̀rẹ̀ tó fi kọ́ teaching, that is all. So ìgbà tó wá dá church kalẹ̀ ní Kaduna, ó wá ní kí èmi lọ sí Kaduna. Mo wá lọ sí Kaduna, èmi wà ní Kaduna.
So ìgbà tí mo wà ní Kaduna, all of a sudden there was a lady, ìyàwó choir master. Choir master ni lady yẹn la ẹ̀ òun lọkọ ẹ̀ wá become later. So ìgbà tó wá di pé ká tó mọ ohun tó ń ṣẹlẹ̀, ó mà di wípé ọ̀rọ̀ bóyá wọ́n ní wọ́n ń fẹ́ra, wọn ò fẹ́ra, ìyẹn dà pé ó wọ inú ọ̀rọ̀. So tí àwọn èèyàn wá ń sọ, èmi kẹ̀dẹ̀rẹ́ tí wọ́n máa ń ṣe àlàyé pé àbí bóyá wọ́n sọ̀rọ̀ ẹni tán bá ti sọ pé èèyàn ránṣẹ́ Ọlọ́run ni, mi ì bá wọn dá sí i. So èmi ò sì mọ ohun tó lọ ń tèmi, wọn ò dẹ̀ kò sẹ́ni tó já mi sí ohun tó ń lọ. So èmi ṣáà wà títí tó ṣáà di pé at the end of the day, wọ́n wá ní ká wá sí fún program. Before then, ohun tó tẹ̀ wá di pé ó ṣẹlẹ̀ ni pé ó ní gbogbo àwọn obìnrin ní church wọn ní àjẹ́.
So gbogbo obìnrin church?
Gbogbo àwọn obìnrin. Obìnrin ló wá máa ń rínà pé àwọn obìnrin church wọn ní àjẹ́.
Ṣé church yẹn lẹ́yìn náà lọ́mọ? Ẹ máa bọ̀.
Ẹ̀gbọ́n wọn ní mọ̀mọ́.
Ẹ̀gbọ́n pásítọ̀ yẹn ni màmá.
Mọ̀mọ́ ni wọ́n, òun ni wọ́n bí lé mọ̀mọ́. So ọmọ mọ̀mọ́ náà tún wà nínú àwọn ọmọ tí ó gbà.
Ẹ sọ pé wọ́n láwọn kọ àwọn èèyàn kan lọ́rùn.
Bẹ́ẹ̀ ni, ibi tí ọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ ni mo fẹ́ kẹ́ rí kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀.
Ẹ sọ Débẹ̀, ẹhẹ́n.
So ìgbà tí ó di pé àwọn obìnrin ní àjẹ́, even ó níyàwó mi ní 21 spirit kí n lé lọ. Ah, ìyàwó tí ó bímọ mẹ́ta fún mi for over 30 years tẹ́mi pẹ̀lú ìyàwó mi ti wà. Ìgbà tí à ń tọ́ àwọn ọmọ, ìró kan níyàwó mi lò tó jẹ́ wípé amend ẹ̀ tá à ń jìyà. Mo wà ní abẹ́ o, ṣùgbọ́n kò sọ pé rárá. There was a day, slippers tí ìyàwó mi ń lò, rubber slippers, èmi ló máa bá fi òwú tí a fi rán nígbà tá à ń tọ́ àwọn ọmọ. Àkọ́bí mi parí, ó graduate, ó serve ní 2018, òun ló serve. Ó dẹ̀ ríṣẹ́ as a medical sales rep, ó ń ṣiṣẹ́ ní Benin with official car. Òun náà resign wálé. Ọmọ mi kejì, ó wà ní Federal University of Agriculture ní Makurdi. Ó wà ní 200, ó parí 200 level, ó ń lọ sí 300 level. Ó yẹ kó graduate ní next year. Òun náà láti 2022 Kò drop out.
Drop out.
Òun ló bó ṣe bí gbogbo wọn ṣe dé náà nìyẹn tó kó wọn wálé. Last born mi, ẹ̀gẹ́ta ló pé 18 years. Over 3 years tó yẹ kó ti ṣe WAEC, ó fọgbọ́n gbà lọ́wọ́ mi nígbà tẹ́mi wà ní Kaduna. So ìgbà tí gbogbo ẹ̀ wá di pé ọ̀rọ̀ yẹn ń lọ, tó ní kí gbogbo wa máa bọ̀ àti àwọn ìjọ Kaduna, gbogbo wa wá pàdé ní Òmù. Wọ́n ti lé ní Kàbà nígbà tí ọ̀rọ̀ yẹn ti dàbí pé ó ti ń di nǹkan, but kò sọ fún mi, torí ìgbà tóbìnrin yẹn dé, ó ní ọmọ òun ló ń pè fún wa. Ìyẹn ìyàwó choir master yẹn, ó ti di ìyàwó ẹ̀ báyìí, ó tẹ̀ ti bímọ fún báyìí. So ó wá ká àwọn ọmọ sọ́dọ̀. Àwọn ọmọ òṣìṣẹ́, wọn ò lọ sí school, wọn ò ṣe nǹkan kan. For the past 3 years, a lè communicate àwọn ọmọ. Alhaji, you need to know what I'm passing through in my home. Kóbìnrin má rí ọmọ ẹ̀ for the past how many years? Ilé ìgbégun lé ní ilé ìgbégun lọ́la. Ata gbogbo property, ó tàn mí kó property mi wá sí Òmù pẹ̀lú lady yẹn tọ́jọ́ ń ṣiṣẹ́ papọ̀. Mo kó gbogbo property mi wá sómù. Mo wà ní Kaduna pé kò ní pé ìgbà tíjọ Kaduna Kabati close, pé so àti Kaduna ni màá ti máa wá sí Òmù. So àwa wà ní Òmù, àwa nínú camp. Even nínú camp tí a jọ wà gan, à ń gbé pẹ̀lú bí àlejò pẹ̀lú ìyàwó mi àti ọmọ mi ni. Ó ló ní 21 spirit. Àmúyẹ mélòó tí mo rí ègún àwọn tí gbà tá tí mo ta gbogbo property tán pátá. Ìgbà yẹn ló tó wá lé wa síta ní on the 25th of August 2022. So ibo ni mo fẹ́ lọ? Ó dẹ̀ ti kàn ẹ̀yìn mi àti àwọn èèyàn mi, ó ti kàn yín wá síra. Àbúrò mi gangan tán bílẹ̀ mi, ọlọ́pàá ni. Òun náà gba almost 200 and 310,000 lọ́wọ́ ẹ̀ pé ó gbégun, pé torí pé ó ti wòlíì kan mọ́lé. Ìyẹn wá gba tí mo pe ìyẹn tí mo sọ fún un, ó ní wòlíì wo lòun? Ó lóun ò mọ wòlíì kankan, pé ó ní ẹ kó ṣàwà, ó lóun ní olórí wòlíì, pé òun lọ Ọlọ́run. Obìnrin ìyàwó choir master yẹn, òun ní Jésù. So anybody tó bá sọ̀rọ̀ wá ń threaten wa with many things. Ìgbà tó lé mi síta ní ọjọ́ yẹn, èmi àtìyàwó mi, mi mọ̀ pé wọ́n ti hypnotize àwọn ọmọ. A ní káwọn ọmọ jẹ́ ká lọ, wọ́n ní rárá. So at the end of the day, ìgbà tá a ṣàṣe lè tẹ́ a ṣe, àwọn ọmọ wọn sá, oníkan sá. So ìgbà tí a máa fi padà tún lọ, torí I don't know where to go, kò sí nǹkan kan lọ́wọ́ mi. Everything, we have sold the whole property and everything is gone. So àwọn in-law mi onímọ̀sáyà, àbúrò mi títí dè ní sàtórí owó tó ń gbà lọ́wọ́ ẹ̀ tó fẹ́ fi set ìyàwó ẹ̀ up. Àbúrò mi ò gbé call mi tí mo sì ń sọ̀rọ̀ yìí. Ọ̀dọ̀ àwọn àna mi ni mo lọ, tó jẹ́ pé tó mo ṣáà ti tún bẹ̀rẹ̀ little and little tí mo ti ń fight kínní over the years. Àṣàkà concert ẹ̀ gbà wá. A whole graduate, igi náà kó wọn rù ní Òmù o. Igi náà rù ló mú o. Ó di pé ọmọ mi, mo gbọ́ pé ọmọ mi ta aṣọ ọrùn ẹ̀, ó ń tà á kó lè fi réègùn ìyàwó ẹ̀, torí ọmọ mọ̀mọ́ ni wọ́n fẹ́ fún un. Ọmọ mọ̀mọ́ náà wọ́n á gbé síta pé wọ́n sì wà ní Benin bẹ́ẹ̀, kò ṣiṣẹ́ kankan, kò síṣẹ́ kankan tán ti ń ṣe láti over how many years, pé òun kó wọn lọ sí ọ̀run yìí náà ni. Gbogbo owó ta ni over 3 million ló gbà lọ́wọ́ ọmọ mi.
Ẹ tiẹ̀ sọ tọlọ́run dé òun bó ló ṣe lóun.
Program yẹn náà ni pé rapture ń bọ̀, pé city kan ń bọ̀ látòkè. Ibi tí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn. Ibi ohun tó dẹ̀ fi bẹ̀rẹ̀ ni pé àkọ́bí ẹ̀, ó ṣẹ̀ lò one year ní service, is an architectural. So ó ṣẹ̀ parí master ẹ̀ ní, ó serve one month ló lò, kò tí kò parí service, òun ló kọ́kọ́ withdraw. Then the second Pé city yẹn ń bọ̀ lókè fún rapture.
Kí ló dé tó fi withdraw ẹ̀?
So òun ló kọ́kọ́ rí, òun kọ́ ló, ìyẹn ló kọ́kọ́ gbé wá sí Òmùò. Then pẹ̀lú second born ẹ̀ náà tó wà ní FUTA, ìyẹn wà ní 300 level, àtọmọ ẹ̀ kan ó dín ní, ó wà ní Ìbàdàn, ó wà ní Ìbàdàn bíbá ẹ̀. So gbogbo wọn ló withdraw. Ó wà ní kóníkálukú náà kó máa kó àwọn ọmọ wọn wá. Àwọn èmi dẹ́, èmi ló wà ní ìjọ ti Kaduna, so àwọn náà wọ́n tẹ̀lé mi wá. Gbogbo wọn bí a ṣe converge sínú bẹ́yẹn nìyẹn. Àìdá kan sọ pé ilé ìgbégun lé ní, kò sẹ́ni tí ò régun.
Ọlọ́wọ́ ọjọ́ wo ni, ọdún wo ló sọ pé kẹ́ ẹ mọ̀ kó àwọn èèyàn wá yín lọ́rùn?
That was 2022.
Lókùnlẹ̀ yẹ kí gbogbo yín lọ́rùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sà sóòní.
Bẹ́ẹ̀ ni sà.
Kí lẹ kó kọ rẹ̀?
Abraham Adelegan Noah.
Abraham Adenegan Noah. Ẹ má bínú pé mi ò ní lè fi pásítọ̀ sókọ wọn mọ́, torí àwọn pásítọ̀ gidi tí mo mọ̀. Abraham Adenegan Noah, ó wá ní kí gbogbo yín máa bọ̀ padà ọ̀dọ̀ bàbá. Ó ní kí gbogbo yín máa bọ̀ kẹ́ ẹ converge sí Kaduna.
Sí Òmùò.
Sí Òmùò.
Bẹ́ẹ̀ ni, ní Èkìtì.
Tó lẹ́kìtì.
Bẹ́ẹ̀.
Tọ́rẹ́ ń lọ sí Ọ̀run ní ọdún
Ọ̀run. 2022.
2022.
Bẹ́ẹ̀ sà.
Wọ́n mọ̀ gbọ́ ọ̀rọ̀ yẹn gbà náà lóòótọ́. Mo gbọ́ sí ọ̀rọ̀ yẹn lóòótọ́.
Ó went viral, ó wà bí ó go viral, sorry.
Ẹ mo gbọ́ sí i pé ẹ̀yin kan ń lọ ọ̀run o, pé kẹ́ ẹ kó jọ o ní 2022.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí ló tẹ̀ wá lọ ọ̀run mọ́?
Ah, kò yé wa o, kò yé wa. A ò mọ̀ pé bóyá ó ní nǹkan tó ń fi bójú wa nígbà tójú wa ṣẹ̀ tó wá sí. Even àwa gan tẹ̀ lọ ta defend ẹ̀ pé no, pé because a ò ohun tó fi bẹ̀rẹ̀, purity tó fi bẹ̀rẹ̀, a ò rí pé anything lè ṣe bí nǹkan bíi kínní. Àfìgbà tó wá di pé wàhálà yìí wá ṣẹlẹ̀, ọjọ́ tí wọ́n lé wa síta, kínní kan wá yà mí lẹ́nu. Obìnrin tí ìyàwó choir master yẹn, torí bọ́sẹ̀ la mọ̀ sí, ìgbà tó yá báyìí wọ́n ló ń jẹ́ Anabe Abraham. Ó wá sọ fún wa lọ́jọ́ yìí, ó ní ṣé ẹ rò pé bẹ́ẹ̀ ṣe ń lọ yìí, ṣé ẹ rò pé ẹ tún lè tún àwọn ọmọ wọ̀nyí rí? Ah, mi ò ka ọ̀rọ̀ yẹn sí.
Ẹ gbà pé ó lè ọ̀rọ̀ yẹn gbó bá sáà láàká ìmú.
torí even Fíìmù gan pé ṣé ọmọ téèyàn bí, àfìgbà tí àwọn ọmọ tí a bí wá deny wa, ó tẹ̀ tún wá sọ fún wa pé òun gan lòún sanwó school àwọn ọmọ, ó lóun lòún train wọn sí school. Wọ́n wá béèrè lọ́wọ́ wọn, ó ní ẹ wọ́n ní ó fìfẹ́ hàn wọn, ó fìfẹ́ hàn yẹn, ò lọ sí school, ẹ̀yin oníṣẹ́ ò lọ síbi iṣẹ́, oní school ò lọ sí school látìgbà tí wọ́n ti strike ní university ní 2022, that was February tó ń lọ fún strike yẹn tó ń lọ. Àtìgbà yẹn lọ́mọ mi ò ti lọ padà sí school mọ́ ní Makurdi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn ọmọ àwa náà tẹ̀ tún gbé à ń defend ẹ̀ pé ah, ìránṣẹ́ Ọlọ́run, pé ẹni yìí kì í ṣe ẹni tó yẹ pé ó máa sọ̀rọ̀ tí ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ó wá ọjọ́ tí mo wá kúrò ńbẹ̀ yẹn tí a wá ń lọ, bó ṣe ní kémi àtìyàwó mi gbé Bíbélì tá a wá ń lọ, bá ṣe dé ẹnu gate ká máa lọ báyìí, ó wá jáde síta, wá bọ́ bàtà, ó threaten life wa wípé ohun tóun dá, torí pé Ọlọ́run ló pera ẹ̀, ó ló máa takò ọlọ́ta òun. Èmi wá sọ fún lọ́jọ́ yẹn, mo wá sọ pé ṣèbí Bíbélì ló sọ wípé ibi tí ẹ̀ṣẹ̀ ò bá ti sí, ègún ò lè jà, pé àyàfi tó bá jẹ́ pé ọkàn méjì ni mo fi tẹ̀lé ẹ, tí mo fi tẹ̀lé Ọlọ́run, òun ni kí n bá jákulẹ̀ pàdé. Bí mo ṣe jáde lọ́jọ́ yẹn nìyẹn. Mo wá ní káwọn ọmọ kan kan jẹ́ ká lọ. Èmi ò mọ̀ pé wọ́n ti wọnú àwọn ọmọ. Ìgbà tá a máa padà rí àwọn ọmọ, wọn ti pààrọ̀ orúkọ wọn. Tó bá béèrè lọ́wọ́ ilé, kí lórúkọ ẹ̀, àní Abraham kínní kan. Tó bá béèrè lọ́wọ́ ilé, àní Abraham kínní kan. Even bàbá kan wà bẹ́ẹ̀ yẹn, 79 years ni bàbá yẹn pera ẹ̀. Ìgbà tí wọ́n pé wọ́n béèrè orúkọ bàbá yẹn, ó ní Abraham Noah lórúkọ òun. Wọ́n wá ní à bóò ni ó ṣe lè máa jẹ́? Ó ní orúkọ olùṣọ́àgùntàn lòún jẹ́. Níbi tí kinní yẹn, àṣẹ oúnjẹ tá à ń jẹ, omi tá à ń mu, gbogbo ẹ̀, because ẹ ò lè lọ ra anything ta àbí kẹ́ jẹ anything ta nínú ibẹ̀ yẹn. Mo láti bẹ̀bẹ̀ fún ₦50 kí n ló tó lè rí razor láti fi gẹrun, because anything tí wọ́n ẹ lè mú anything la wa láti ta, gbogbo wa wà nù bẹ̀yẹn àti ta gbogbo property tán títí bó ṣe ti wà síta nìyẹn. Bá ṣe kúrò lọ́jọ́ yẹn.
Ẹ ṣé ẹ bí léèrè pé kí ló dé tó tì yín ta? Ṣé bọ́ọ̀rùn lọ́lọ́ ẹjọ́ lọ sẹ́yìn Ọlọ́run mọ́ ni?
Ó ti gba gbogbo nǹkan náà. At the end of the day, a sọ pé ilé ìgbé gbégun lénìí.
Ó bàbá, ókè.
Bẹ́ẹ̀ alẹ́ lè Ègún yẹn.
Ègún yẹn. Inú ò ní inú ó Disturb ọ̀run.
70,000. Bẹ́ẹ̀ ni, a ní àwọn
So àwa ní kẹ́ni yẹn.
A ní ẹni a ní ègún tó gbé yẹn pé.
Òun ni ò jẹ́ kí kíní
Ọ̀run sọ̀kalẹ̀ láti wá kó yín lọ.
So aláti tún wá owó tá a tún máa fi ré ègún yẹn, 70,000. Mi ò lè ka iye ìgbà tí mo ré 70,000 bí mo ṣe wà ẹ̀ fún ìyàwó mi, torí pé ó jókòó ti ìyàwó ẹ̀ àkọ́kọ́.
Ìyàwó yín dà?
Ìyàwó mi nìyí.
Àwọn náà ní kinní kan 21.
21 spirit ló ní.
21.
Ìyà tó fi jẹ obìnrin.
Màá.
Machine mẹ́fà wá.
Gbogbo machine tó ń lò.
Màá sí olórí funfun mẹ́fà.
Mẹ́ta.
Mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Black náà mẹ́ta.
Ó ń láta.
Ilẹ̀ ta dànù. Ó lẹ wọ́n ní ègún 21.
21 spirit.
21 spirit.
Ẹni tà tó bá tún dé, tó bá tún sọ pé wọ́n tuntun yọ, máa látún sọ 70,000 míì.
21 wà ní wọ àwọn nìkan lọ́rùn, ẹlẹ́yọ̀ kan gan bá
Kí n ṣá lè di ilé mi mú, mo ta gbogbo ẹrù property pátá. Ìgbà yìí ló ti wá síta. Àánú Ọlọ́run ló fi di wípé tó wàá fi rí ìgbà tá a ti sákàkiri sákàkiri, bá a ṣe wá di pé a rí bí ọ̀rọ̀ ètò yìí. Mo ní tò, mo ní ẹni tó sì lè gbàyàn sílẹ̀ nígbà tọ́lọ́run sì wà lórí ìtẹ́, òun la fi wá. Mọ̀mọ́ yìí náà, opó ni wọ́n o. Mọ̀mọ́ tó jẹ́ wípé ó máa ń gbé píkọ́pù ẹ̀gẹ́ bíi mélòó kan tá a gbàyàn tí wọ́n bá gbẹ ẹ̀gẹ́, ẹ̀gbọ́n wọn ló jẹ́ o.
Ẹ̀gbọ́n pásọ̀ ẹ̀ ní.
Mọ̀mọ́ máa lọ.
Ẹ̀gbọ́n bíi báwo bó lẹ ṣe dọ́tẹ́ sọ̀rọ̀ sí kínní ìmọ̀.
Ẹ ṣe àlàyé iṣẹ́ iléeṣẹ́ yín ò ní jóná, ọmọ yín ò ní kàgbákò.
Àmín.
Nígbà tí Adélẹ́gọ̀ tó dé láti Kàbà, ìyàwó ẹ̀ ló wá pè wá ń Kàbà, ló wá pe ẹ̀gbọ́n mi. Èmi náà mo ṣe kúrò nínú opó mi. Nígbà tó wá pe ẹ̀gbọ́n mi, ó ní àbúrò wọn mà ti kó ẹrù ń lọ sílé ìyá àti bàbá òun, pé ó ti kàn án sílẹ̀, pé ó ti níyàwó mìíràn. Àwa ní ìyàwó mìíràn bíi bó o. Ó wá ní tá a bá wá má búrò wa, ó ní wọn á mọ̀ pa ní Kàbà. Àwa méjì, mo wá ní ẹ̀gbọ́n mi, mi mà tí lè dírẹ́sì kí n jáde síta lẹ́mi tí mo ṣẹ̀ jáde ní òpó. Ó wá ní kí n máa tẹ̀lé òun, pé ọlọ́kadà wá gbé mi nínú ilé. Bẹ́yẹn mo ṣe wá tẹ̀lé ọlọ́kadà yẹn, wá gbé wa, àwa lọ wọkọ̀ ní Òmù Òkè, àwa lọ Kàbà. Ńgbà tá a dé Kàbà, ìyá ẹ̀gbọ́n ìyàwó mi, ẹ̀gbọ́n ẹ̀ làwa rí. Òun lọ sí, ìyàwó mi ti lọ bí iṣẹ́. Ẹ̀gbọ́n ẹ̀ wá sọ pé ká máa bọ̀, òun ló lọ pàdé wa níbi tó ti lọ pàdé wa, níbi tí wọ́n ti já wa sílẹ̀. Ó wá ní ká máa bọ̀. Nígbà tá à ń bọ̀, ìyá ẹ̀ wá sọ gbogbo ọ̀rọ̀ àti ẹ̀gbọ́n ẹ̀. Àwa ní a lè dájọ́ láì rí ọkọ ẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ ló wá mú wa lọ sí ilé ọkọ ẹ̀. Òun gan fúnra ẹ̀ ò débẹ̀ o. Nígbà tó mú wa lọ, òun wò wọ́n lọ́ọ̀kọ́, wa ní ká máa tẹ̀lé ní tó tá à ń wò yẹn. Nígbà tá a wá débẹ̀, ó wá ní ká wọlé. Àwa ṣílẹ̀kùn fún wa wọlé. Nígbà tá a wọlé, ìyá Adélẹ́gọ̀ ó lóun lòún ṣílẹ̀kùn fún wa, bóun ti sọ fún àwọn ará ìjọ pé àwọn èèyàn ń bọ̀. A ní ìyàwó yín, òun ló jẹ́ ìyàwó ẹ̀ ló jẹ́ ká wá o. Òun ní ká má dá yẹn lóhùn, ẹ má dá yẹn lóhùn pé.
Màmá, ọmọ ìlú wo la Adénẹgàn?
Ó mú Èkìtì.
Ìrẹ́ ká fàágùn jù ní ọmọ Èkìtì ló wá wà báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ìlú wo lẹ́yìn mà?
Òmùò Èkìtì ni mo wà, ṣùgbọ́n Arárọ̀mí gbé ìṣìlọkọ̀ mi wà.
Ọmọ ìlú wo ni gangan?
Òmùò Èkìtì.
Bó o ní ẹ ti bá Adénẹgàn tán?
Ìyá kan bàbá kan ló bí wa. Èmi mo gbé ọmú lẹ̀ nígbà tí.
Tó ń gbà á?
Bẹ́ẹ̀ ni.
Kò yẹ kẹ́yìn kọ́ lọ lé. Àbúrò yìí lọkùnrin ń.
Àbúrò mi ni.
Ṣé ẹ ọbẹ̀ kẹ́yìn náà lọ́rùn ni?
Ó fẹ́ kó wa lọ náà.
Ẹ dákun, ọ̀run bó ló ṣe sọ pé ẹ lọ ná?
Ó ní city yẹn máa wá sílẹ̀, so pé everybody ká prepare, ká múra. Àwa ní tó aṣáà ń tẹ̀lé ṣé leader ni.
Pé ẹ wàá wọnú ẹ.
Pé àtò.
Ẹ̀yin ọ̀ wàá lọ.
Gbogbo wa ń retí. So ìgbà tó bá tún yá ní òru, wa ní àwọn kan rú èéfín kan tí ò jẹ́ kí city yẹn dé. So a tún sàwọn, á ní wọ́n tún gbégun, a tún máa wówó káàkiri. In fact, ó defraud a lot of people.
Ẹ dákun, ó tó yẹn mélòó tó wà nínú camp ẹ̀ báyìí?
Àwọn kan, àwọn ti gba àwọn kan lọ.
Ta ló gbà wọ́n?
Nígbà tí ọkọ ẹni tí ó kọ́kọ́ gba tó gbé ọ̀rọ̀ yẹn sí orí atẹ́gùn, máa yẹn ni mo hand over fún ní Kaduna gbà yẹn. Àwọn family ló wá, but òun ò wá ń tiẹ̀. Mo rò pé ìgbà tóun náà wá wo kíní bó ṣe rí, wọ́n dẹ̀ ni wọn ò release family ẹ̀. Kódà ó fẹ́ yà wọ́n, ó fẹ́ ya ọkọ àti ìyàwó kan máa fẹ́ra mọ́ pé ìyàwó ẹ̀ ò lè lọ. So máa yẹn ló wá gbé ọ̀rọ̀ yẹn tó tọ̀rọ̀ yẹn lọ viral. So ibi tí gbogbo kíní ti dé nìyẹn. Mọ̀mọ́ kan náà tún wà níbí báyìí, òun náà opó ni òun náà.
Ọmọ tiẹ̀ náà wà níbẹ̀.
Ọmọ ẹ̀ wà ní yunifásitì, ní Federal University Lọ́kọ́jà. So àti ọ̀nà fẹ́.
So ọmọ tí náà ti wà ń bẹ̀ báyìí?
Ó wà bẹ́ẹ̀.
Ó ti kúrò yunifásitì.
Kò lọ sí school. Sójà kan náà wà bẹ́ẹ̀, ìyàwó ẹ̀ wà nù bẹ̀ yẹn, wọ́n ti mú yẹn mọ́lẹ̀ yẹn. Ó dà pé yẹn lọ ọwọ́ yẹn náà ti tún gbowó tí wọ́n mú mọ́lẹ̀ tó wà bẹ́ẹ̀ nínú wọn. Àmọ́yé àwọn tó jẹ́ pé wọ́n wà bẹ́ẹ̀, wọ́n á sì tó bí 11 àbí kìíní tí wọ́n ò réyàn. Àwọn kan tẹ̀ wà bẹ́ẹ̀ yẹn, wọn ò léyàn tó lè dúró fún wọn, wọ́n wà nù bẹ̀. Ó dẹ̀ ká gidi borí, ó ní kò sí nǹkan tó ń lè ṣe. Oníkálukú wọn dẹ̀ ń tẹ̀lé. A rí àwọn ọmọ wọn, wọ́n ti gbẹ nígbà tá a rí wọn gbẹ̀yìn. Igi ni wọ́n kó wọn rù káàkiri. Wọ́n wá fi ọmọ mọ̀mọ́, wọ́n wá fi sórí kinní, wá lọ ń tọrọ bára pé òun wà níbí ni pé wọ́n ṣe operation fún un. Ó dẹ̀ wà ní òmù o.
Èyí ọmọ?
Ọmọ mọ̀mọ́
mi.
Ọmọ yín?
tí wọ́n fẹ́ fún ọmọ mi, ọ̀kàkọ́ bí mi.
Ó ti lọ́kọ tẹ́lẹ̀ tí wọ́n ti ń múra márèèjì, àmọ́ nǹkan tó fi lé wọn, wọn ò jà, wọn ò ṣe ẹni yẹn sá sí sẹ́yìn.
Ògùn bẹ ní Òmùò Èkìtì, yes or no? Ògùn bẹ lómù Èkìtì?
Ògùn wà ń bẹ̀.
Ẹ̀hẹ́n. Orí ìtọ́ jẹ́ àwọn tó wà lọ́dọ̀ rẹ̀ báyìí tó mélòó?
Àwọn eléyìí tó jẹ́ pé wọ́n ṣe títí bíbí inú ẹ̀, wọ́n lọ bí 11.
Àwọn tó kù ń bẹ̀?
Àwọn tó kù bẹ́ẹ̀, ọmọ títí ẹ̀ àti ọmọ choir master tó gbà, ọ̀dọ̀ ẹ̀ ló wà.
Ọmọ yín tó wà ń bẹ̀, kí lọ́jọ́ orí ẹ̀?
Ọmọ mi àkọ́bí mi, ó ti wọ 30 báyìí.
Èyí tó tẹ̀lé?
Èyí tó tẹ̀lé is 20.
Èyí tó tẹ̀lé ńkọ́?
The last one ṣe pé 18 níbi ìjẹta.
Ah!
Ìyẹn ò lọ sí school. Gbogbo wọn wà ń bẹ̀ yẹn tí wọn ò ṣe ní access láti pè wọ́n. Up till now, wọ́n gba fóònù ẹ̀, wọ́n ti tà á. Bóyá wọ́n tún sọ pé ó fi gbégun ni wọ́n náà fi ta. We don't have access for over 3 years.
Màmá, ọmọ Òmù ọ̀lẹ̀ Èkìtì lẹ́yìn sẹ́yìn èlò ọlé ẹ̀ lé lọ́bẹ̀ lọ́mọ ọmọ yín kú òní nígbà jẹ́ pé ẹjọ́ jẹ́ nǹkan kan náà kẹ́ lọ́mọ ọmọ tí yín.
Kò ṣe é mú, daddy.
Ayi.
Òun náà mo ṣe wà.
Bóòdù ò ti ṣe mú?
Nígbà tí mo ọmọ yẹn ni nígbà tí mo sick.
Ẹ sọ̀dí tí òbí ṣe mú ní ìsìn mọ́. Mọ́mì, mo fẹ́ mọ̀ ìdí tẹ̀ kí lọ́mọ yín mú kú ń bẹ̀. Bó lẹ̀ ṣe lọ́mọ yín mú? Òmù oníyín, òmù oló náà, ẹ̀gbọ́n lẹ jẹ́ fún, àbúrò ni ó jẹ́ fún yín, ẹ ṣe wọbẹ̀ lọ́mọ ọmọ yín.
Ṣé ẹ rí ìgbà tá a lọ ṣọ́ọ̀ṣì wọn, ó tó wá sọ fún mi pé òun fẹ́ dá ṣọ́ọ̀ṣì sílẹ̀. Ó wá ní àwa ní aago mélòó? Ó ní aago 7 ní ṣọ́ọ̀ṣì máa bẹ̀rẹ̀. Ṣọ́ọ̀ṣì tiwa, Baptist ṣọ́ọ̀ṣì ní lómùú. Ṣọ́ọ̀ṣì yẹn, aago 9, aago 9 ni prógámù wa máa ń bẹ̀rẹ̀. Àwa ní èmi pẹ̀lú ẹ̀gbọ́n mi, àwa ní báwo la ṣe fẹ́ ṣe é? Ẹ̀gbọ́n mi wá ní tá a bá lọ ṣọ́ọ̀ṣì ibẹ̀ láàárọ̀, pé kó tó tó táìmù tí ṣọ́ọ̀ṣì tiwa, pé tá a bá ti parí ẹ̀, àkọjá sí.
Ẹ kúkú dáhùn tí mo bí yín sọ̀rọ̀ yẹn ni kẹ́ ẹ sọ mí dago kan òru ń bì ní. Bó lẹ̀ ṣe lọ́mọ yín mú kú ń bẹ̀?
Kò súnmọ́ mi, ọmọ mi ò mọ̀ mí mọ́ ni.
Ẹ̀hẹ́n. Ọmọ yín ọ̀dà yín mọ̀mọ́?
Kò mọ̀, kò pè mí ní ìyá ẹ̀ mọ́.
Ah! Ó lè tó yẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Ó lè jù bẹ́ẹ̀ lọ sà, Alájì, ó lè jù bẹ́ẹ̀ lọ sà. Gbogbo nǹkan a mọ̀ pé oúnjẹ tí wọ́n ń sè tá à ń jẹ, àwa gan wà hypnotizer, kò yé wa. Ta wọ́n ní a lọ defend ẹ̀ pé ẹni èyàn àmì òróró yàn ni, kò sẹ́ni tó gbọ́dọ̀ fi ìwọ̀sí lọ. Àfìgbà tó wá di pé kí ló dé, ẹ̀rín àwọn èmi àti àwọn ọmọ mi, àwa ń wòra bí à ń gbé bíi neighbor, ìyàwó mi ò gbọ́dọ̀ súnmọ́ mi. Ah, kí ló dé? Kí ló ń tí mo wá bá bọ̀ yìí? Ata gbogbo ẹ lọ́ba eléyìí bá gbin lẹ́yìn tẹ́lẹ̀ bá súnmọ́ ó wá create kíní kan. There was a time mo béèrè question yẹn. Mo ní nínú ọgbà the Tower of Babel, mo ní ṣé bẹ́ẹ̀ ni wọ́n ti kọ́ this rule and that is divide and rule ni? Ó kàn twist ọ̀rọ̀ yẹn somehow, torí inú compound kò gbọdọ̀ rí àwọn méjì kan jókòó papọ̀. Ó ní òun ò fẹ́ gbogbo kínú ẹ̀. Ó dẹ̀ ń sọ pé kò sí unity. Ibẹ̀ yẹn ló ti máa create ibi tó ti máa tún rówó lọ́wọ́ àwọn èèyàn pẹ̀lú this same woman, ìyàwó choir master, òun náà sọ pé òun ríran and every other thing. So anything tó bá fẹ́ ṣe, òun pẹ̀lú ẹ̀ ló jọ ń ṣiṣẹ́ burúkú yẹn.
Wọ́n fún yín ní nǹkan jẹ ńgbà tí wọ́n bẹ̀.
Ẹ gbọ́dọ̀ lọ ra oúnjẹ ń ta, àwọn ló ń sọ oúnjẹ tá à ń jẹ, cream tá a fi ń para, ọṣẹ tá a fi ń wẹ̀, gbogbo ẹ̀ kọ̀ọ̀kan tá a fi ń ta ń lò, àwọn ò mọ̀. So ìgbà tó Ọlọ́run tó wá ṣí ojú wa, a ò mọ̀ pé wọ́n ti mú àwọn ọmọ mọ́lẹ̀. Kò sí ohun tó lè sọ tí a máa takò, a sọ pé ah, torí a wá ń wò pé kí lóhun tó ṣẹlẹ̀. Ìyàwó mi ń sun ẹkún tó jẹ́ pé in fact, tẹ́ bá rí ngbà yẹn, ohun tó kù, mo ní àwọn àna mi ló gbà mí sọ́dọ̀ ní Niger State, láti Niger State láti wá sà.
Báyìí?
Niger State láti wá.
Níbo lẹ́yìn tí wàá mà?
Mọ̀mọ́ wà lómò.
Òmò.
Mọ̀mọ́ yìí wá láti Kàbà.
Kàbà lẹ́yìn tí wá?
Bẹ́ẹ̀ ni sà.
Niger State. Kaba.
Niger State mo ti wá.
Òmò. Ìjọba wa lè gbà yín nù wàhálà yìí ni.
A ti gbìyànjú sà, kò sí náà ni, kò sí ohun tá a lè ṣe. Ẹ dẹ̀ mọ orílẹ̀-èdè tí a wà ń sìn, kọ́lọ́n kó gbàyàn ni. A ti rìn rìn, ìgbà téèyàn bá ti ní nǹkan tí ó gbé kalẹ̀ tí ó dẹ̀ lé ẹni tí ó lè gbà tí ó ṣe, bó la ṣe fẹ́ ṣe? Oore ọ̀fẹ́ Ọlọ́run la fi mí títú ẹ pé àtìgbà ṣe ń wá tá à ń ṣe eléyìí tí a ṣe gbogbo tá à ń ṣe. Oore ọ̀fẹ́ Ọlọ́run.
Òmò yẹn ní gbogbo àwọn ọmọ yẹn wà báyìí.
Òmò náà wà. Kódà wọ́n tẹ̀ sọ fún wa gan gẹ́gẹ́ bí information tí a gbọ́, ọ̀kan nínú àwọn ọmọ tó sáńgbà yẹn, wọ́n ní wọ́n rí i. Then ọmọ mọ̀mọ́ wọ́n náà rí lórí machine tó lọ rugi látòkò tó ń rúbọ̀ ńlé. Ó dà pé bóyá ó ṣe ọ̀nà, but ó kó wọn pamọ́, á ní òun ò mọ ibi tí wọ́n wà. So ó máa kó wọn pamọ́ ni. So bẹ́ẹ̀ débẹ̀, á ní òun ò mọ kankan nípa wọn. Kò sí gbìyànjú tá a ti gbìyànjú tó, a ti gbàdúrà títí kọ́lọ́n tó wá rán wa sí, kó tó wá darí wa sí bíbá yìí. Even gan, máa tẹ lo opportunity láti apologize ah, torí there was a time nígbà tá à ń gbìyànjú ká sáà mọ àwọn ọmọ protocol, nítorí Niger State mo wà, mo wá get nọ́mbà yín yẹn, mo pè é, ah, mo rí pé kò respond, mo tún text message. So later on, ẹnìkan nínú àdúrà wa náà lọ́lọ́run gbọ́ nìbàdàn bíbá wá kí ẹ̀gbọ́n ẹ̀ ní Niger State níbi tí a wà. Àṣẹ Ọlọ́run ló mú fún ẹ wá. Ìgbà tó ń wá gbọ́ ọ̀rọ̀ pé ohun tó ṣẹlẹ̀, ìyàwó mi wá sọ fún pé ọmọ mẹ́ta, torí àwọn tó wà ní ibi village tí a wà ní area abẹ yẹn, wọ́n máa ń béèrè pé ṣé a ò lọ́mọ ni? Tó bá rí ìyàwó mi wá pé ṣé a ò lọ́mọ ni? A ní àwọn ọmọ wà ní school, kí la fẹ́ sọ? So tó bá ti wá di pé àwọn èèyàn wálé, tí ọmọ wọn wálé, ìrònú tí mo máa ń bá pàdé gbà mí àkàndédé change some pé in fact àti face, but kí la fẹ́ sọ? Aláàjì, ẹ jọ̀ọ́, ẹ gba àwọn ọmọ wa fún wa. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, abẹ̀yìn, ẹ gba àwọn ọmọ wa fún wa.
Ọlágbára o.
Ọmọ mẹ́ta, kéèyàn bí ọmọ mẹ́ta, mẹ́tẹ̀ẹ̀ta, kó má rí kan sójú láti kó sí pé ó dẹ̀ da gbogbo ìgbà tá à ń train àwọn ọmọ wọ̀nyí ní school, kò séèyàn tó fún wa ní abẹ́rẹ́ nínú gbogbo wọn. Ìró kan níyàwó mi lò, ó ní kí n lé. Nígbà tó ń jẹ ọmọ jiná tó, ó ní kí n lé ọmọdé.
Kí ló kó kọ pásítọ̀ lẹ́ẹ̀kan sí i?
Abraham Adenua. Adelegan Noah.
Abraham Adenegan Noah.
Noah.
Abraham Adenegan Noah. Ah, ẹ wá fi hàn, ẹ fi pásítọ̀ hàn kárì, ẹ fi hàn. Ah. Èyí o tún fẹ́ la aago lé lórí gbà aago kọjá, ọ tọ́kìyàn fa aago mọ́ lórí. Màmá ẹ jọra lóòótọ́ o. Ẹ tí ẹ bí lè yín nìyí.
Bẹ́ẹ̀ ni sàn.
Ó lọ́gbọ̀nyàn lẹ́nu yín.
Bẹ́ẹ̀ ni sàn.
Bàbá kan náà, ìyá kan náà.
Ìyá kan, bàbá kan ni bọ̀. Wá ń ṣe èpè fún bàbá ẹ̀ pé òun ni wọ́n ní kó wá bí sílé ayé, pé ó lọ ń ṣòwò ìyàwó. Èpè ló ń fún bàbá tó bí.
Bàbá ti kú báyìí?
Ó ti kú.
Ó fún wọn lépè lọ́dọ̀ ọ̀run.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sí ẹ sóògùn lónìí.
Ó dẹ̀ sọ pé ìyá tó bí wa, ó lóun pẹ̀lú ẹ̀ ló jọ ń ṣiṣẹ́. Mo ti ra àgbò, mo ti ra àgùntàn.
Ìyá yín kọ́ báyìí?
Ó wà lọ́rùn.
Lọ́run náà làwọn náà wà?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wà lọ́run. Òbí ẹ ti sọ bí ìgbà tó yẹ pé yẹn lọ ìbẹ̀wò, ṣé ẹ fẹ́ tètè lọ bẹ̀wò náà lẹ́yìn lọ ní ìjọ rẹ̀ pé ẹ fẹ́ lọ ọ̀run lọ báyà o?
Mi ò lè bẹ̀ wò torí pé òun pẹ̀lú Adé sọ pé òun pẹ̀lú ìyá wa ló ń ṣiṣẹ́ papọ̀, pé òun ló ní kóun máa gbowó lọ́wọ́ mi, kóun máa gba àgùntàn, kóun máa gbàgbò. Ó ti gbàgbò, ó ti gbàgùtọ̀.
Lọ́wọ́ yín?
Bẹ́ẹ̀ ni. Ọmọ mi tún ní àgùntàn kan tí wọ́n rà fún, ó wà nílé, ó ti bí àgbò. Àgbò yẹn mo yá ni. Ó wá ní kí wọ́n lọ pa gbogbo ẹ̀, ó ní àwọn ẹgbẹ́ ọ̀run ló ra àgùntàn fún.
ni wọ́n Ah, mo gbé.
Pé kí n lọ pa àgùntàn yẹn. Mo ní báwo ni màá ṣe pa àgùntàn báyẹn? Ó ní kí n bẹ̀yàn pa.
In the name of religion.
Méjèèjì ló dẹ̀ kú dànù. Gbogbo nǹkan ìní mi dẹ̀ wà ń bẹ̀.
In the name of religion.
Ó gba gbogbo ẹ̀.
Jẹ́ẹ́, mo mọ̀ wá rógùn tèmi o, kúrò làwọn èèyàn ah.
Ó wá gbé.
Ẹ̀yin lẹ kó bá àwọn ọmọ yín o.
Mo any fault, mo ready, ẹ ṣáà yọ mí kẹ́ bá mi gba àwọn ọmọ wọn yẹn. Èmi ní torí trust, torí pé tó kí n lọ síyàn, mo dẹ̀ tún nígbàgbọ́ pé ẹni àmì òróró ọlọ́mi mọ̀ pé yóò padà dà mí.
Àmì òróró.
Ohun tẹ́mi
Bóòlù àmì epo pupa ṣe rí. Èṣù ló ń darí gbogbo ìgbésẹ̀ yẹn tí ẹ gbọmọ lọ́wọ́ ọlọ́mọ.
Ẹ wo, mi ò ríro eléyìí sá.
Ìjọba ìpínlẹ̀ Èkìtì, ẹ jẹ́ àwọn tá a lè ṣe.
Ẹ ṣe sá.
Ẹ jẹ́ àwọn tá a lè ẹ mọ́ ìlọlé o.
Ẹ ṣe sá.
Mo sì fẹ́ rí yín láàárọ̀ ọ̀la.
Ẹ ṣe sá.
Ẹ dìde.
Adéyínká Mariam lórúkọ tèmi jẹ́.
Adéyínká Mariam, láti bo?
Láti Ìkòròdú.
Láti Kòròdú lẹ ti wá?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló ṣẹlẹ̀?
Ah, bẹ́ẹ̀ là ń bí ní o. Òyewọlé Olúwaṣẹ́gun Adédayọ̀ ló lóun fẹ́ fi mí ṣe aya ní 2017. Ó kàn ṣe introduction fún mi péré ni o, kó ṣèyàwó kò ṣèyàwó, mi ò dẹ̀ bá fa wàhálà. Bí mo ṣe lóyún báyìí, bó ṣe rí pé mo lóyún àti gbà yẹn báyìí, ìjà ni lójoojúmọ́, nínà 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 nínà. Yìí tó ṣe wá ṣẹlẹ̀ tó wá tún gbé tó gbé mi wá sí Àgídìgbò gangan ni pé ní June 3rd, ṣe ló mú mi tó nà mí gan, tó yẹ pé gbogbo ẹ̀yìn mi báyìí, mi ò lè, gbogbo ẹ̀ ló ro mí, tó nà mí gidi gan, tó tún tì mí bọ́ta, tó lé mi kúrò lé, kò jẹ́ kí n kó ẹrù. Ṣe ló lé mi. Mo wá wá, mo ní kòkè òkè jẹ́ wá kó àwọn ẹrù mi. Ṣe ló tún mú mi, ó tún nà mí, kò jẹ́ kí n kó ẹrù di wákàtí yìí báyìí. Ó lé mi síta, kò jẹ́ kí n kó ẹrù. Tọmọtọmọ ló lé mi, tọmọtọmọ ló lé mi síta. Aṣọ tí mo máa wọ̀ báyìí sí, mi ò ní aṣọ tí mo máa wọ̀, mi ò ní nǹkan tí mo máa wọ̀.
Ìgbà wo ló ti lé yín kúrò nílé?
Ó ti lé mi láti June 3rd.
Láti June 3rd.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ọdún mélòó lọmọ tẹ́ ẹ bí fún?
Ọmọ ọdún is 8 years now.
Ọmọ ọdún 8 ní báyìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹyọkùnrin náà lẹ́jẹ̀ bí fún?
Ọlọ́kọ mo ṣèbí fún, ṣèbí fún.
Ṣó ti níyàwó tẹ́lẹ̀?
Mi ò mọ o, mo ṣàmọ̀ pé ó máa ń ṣe oníṣìnà oníṣìnà ni ó máa ní, but mi ì bá fa wàhálà, mi ì bá fa wàhálà.
Ẹ̀yẹ̀jọ́ ń gbé ní Ìkòròdú náà ni?
Àjọ ń gbé ni. Ikọ́ tó ṣe gbé mi gangan wá ní sà, kó jẹ́ kí n kó ẹrù mi, mo fẹ́ wá kó àwọn ẹrù mi yẹn wà á dé. Ọmọ yẹn sì wọ́n ti wọlé school, kó bó ṣe bọ́mọ ṣe máa lọ sí school báyìí sí, kò sí torí kò tiẹ̀ níta máa nǹkan tó máa tọ́mọ yẹn máa jẹ kò sí dépò ibi tó fẹ́ lọ sí school. Nǹkan tó gbé mi wá gangan ságídígbò nìyẹn sá o. Ọmọ bó ṣe máa lọ sí iléèwé, tó ṣe máa kàwé, òun ló gbé mi wá o.
Ọmọ bó lẹ́yìn?
Ọmọ Ọ̀yọ́ State lèmi sà.
Níbo lọ́yọ̀ State?
Ní Igbó Ọ̀rà.
Ah.
Ọ̀yọ́ State ni mí.
Rárá, ah. Ọmọ Gbọ́ra ní?
Bẹ́ẹ̀ ni sà.
Níbo ní Gbọ́ra?
Ní àwọn máa ti gbàgbé tó mi ò lọ ní dáadáa, bóyá Èkó ni mo jẹ̀ sí.
Wọ́n sọ fún yín pé ọmọ kílé tẹ̀ ẹ̀rọ dúkìá báyìí? Ah, ẹ sì sọ pé ọmọ Gbọ́ra gángan ni.
Ọmọ Gbọ́ra ni mí.
Àdúgbò bo ni ẹ lọ́bẹ̀ rí? Ẹ débẹ̀ rí?
Ilé tí mo fi mi ka bí mo lè ka bí ẹ̀ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta mo ti délé ẹ̀ẹ̀mejì ní ẹ̀mí ìtì ẹ̀mọ́ náà gan ní Èkó mo jẹ̀ sí. Èkó mo ti
Tó o bá rí kọ́ọ̀dù kankan bẹ́ẹ̀ o.
Èkó mo jẹ̀ sí.
Ah, ọmọ Gbọ́ra ni. Kí ló kọ́kọ́ yín o?
Òyewọlé Olúwaṣẹ́gun Adédayọ̀.
Ah, Mr. Oyewọlé, tí nǹkan ṣe yín ni? Ah, ọmọ Gbọ́ra ni.
Ọmọ Gbọ́ra ni mí.
Ah, fọ́ni o. Ẹ wá rántí àdúgbò yín kankan?
Mi ò wọ́n sàdúgbò.
Bóyá ìjọ, bóyá Igbólé ni o, bóyá Pàkó ni o, bóyá Dọ̀fin ni o, bóyá Òkè Ìṣẹ́yìn ni o, bóyá Sàlẹ̀ Ọba ni o, bóyá Òkè Odò ni o, bóyá Ọlọ́run Ṣògo ni o.
Ẹ má bínú, Èkó ni Èmi ò mọ́lé gbà tí mo lọ sí Igbó Ọ̀rà gan, mi lè ju bí 8 years lọ. Mo tiẹ̀ ní ìmọ̀ apá.
Dáàdì yín wá ń kọ́?
Bàbá mi ti kú.
Mọ́mì ńkọ́?
Mọ́mísí mi wà láàyè.
Àwọn kì í lọ sí Igbó Ọ̀rà. Ẹ má ṣe o. Sẹ́yìn èmi tí mo wá dé yìí, ọmọ Gbọ́ra lèmi náà.
Ẹ̀hẹ̀, ṣe bá mi wá kó bá mi kó wá kó ẹrù mi, ẹ bá mi pè kó jẹ́ kí n wá kó ẹrù mi.
Ṣé ẹ fẹ́ mọ́ ni? Ẹ já parí ẹ̀.
Kí n fi fídíò bó ṣe ń nà mí kí gbogbo ẹ̀ kí n fi wò.
Àtúrà ìkó náà yìí ni àjọ mú nǹkan lẹ̀ ní o.
Ṣiṣẹ́ yìí mi fún un.
Ẹ má sí, ẹ má sí, ẹ má sí. Ẹ má sí.
Ó nà mí. Mo tún ra fóònù, ṣe ló tún mú fóònù mi tó tún sílẹ̀, tó tún tọ́jú ẹ̀, mi ò rí fóònù mi dèlélé.
Ọmọ bo lòun?
Á tún mú lẹ́kùn, á tún ti géètì mọ́ mi.
Ọmọ bo ni?
Ìjẹ̀bú ni, Ìjẹ̀bú Alá.
Ìjẹ̀bú Alá. Kí lẹ pé orúkọ ọkùnrin yẹn?
Òyewọlé Olúwaṣẹ́gun Adédayọ̀. Àwọn èèyàn mọ̀ sí akọ̀wé torí mọ́tò ló ń tà. Ẹ bá ti ní akọ̀wé mọ́tò,
Oyèwọlé Olúwaṣẹ́gun.
Adédayọ̀.
Adédayọ̀.
Akọ̀wé, akọ̀wé.
Akọ̀wé. Níbo ló ti ń ta mọ́tò?
Ní Ìkòròdú ló ti ń ta mọ́tò, níwájú St Augustine Church ní Jumofak.
Mr. Oyèwọlé Olúwaṣẹ́gun Adédayọ̀, akọ̀wé, akọ̀wé, akọ̀wé onímọ́tò, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Làwọn èèyàn máa ń pè wọ́n ní Ìkòròdú.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jọ̀ọ́ o, Mr. Oyèwọlé Olúwaṣẹ́gun Adédayọ̀, bóyá àǹtí mi yìí lọ́sẹ̀ yìí, wọ́n bá ti ẹ̀sẹ̀ yìí, ẹni nọ́mbà wọn lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ti pè é, kò yọjú náà.
Wọ́n ti pè é, pè é, pè é, kò yọjú. Wọ́n ti fún lẹ́tà, ó ti lọ fún lẹ́tà ní òkú tó ti ta mọ́tò, kò yọjú.
Ah, àwọn bá ṣe ṣe, àwọn bá ti ṣe, ẹ fẹ́ kẹ́rù yín lásán ni.
Fẹ́ kọ́ ẹrù mi kí lè sanwó school fees ọmọ, because mo ṣàlè jókòó sílé pé bọ́mọ ṣe máa lọ sí school. Nǹkan tó gbé mi wá nìyẹn, bọ́mọ ṣe máa lọ sí Ó ti ó ná mi àná tí má ṣẹ́yìn mi sà.
Òun ló ti ó lé jáde. Ah,
Ó ná mi, ó tún wọ́ mi bọ́ta, kò dẹ̀ ṣe ń tilẹ̀kùn mọ́ mi, kò dẹ̀ ṣe ń ti géètì mọ́ mi bọ̀. Mo máa ń fi para, máa fi para.
Ilé tẹ ilé òun ló kọ́lé, òun ló kọ́lé yẹn.
Òun ló kọ́. Mo máa ń mú mọ́ra nínú ní gbogbo gbà, á dẹ̀ máa kó dẹ̀ máa ti géètì mọ́ mi. Mo ti sùn tá mọ́jú rí.
Kò sí wàhálà, àágbègbè tó lóhùn lórí ẹ̀.
Ẹ ṣe sà.
Tẹ́ ẹ bá fẹ́ mọ́tò náà, bá ní òun ò fẹ́ yín mọ́, kó jẹ́ kẹ́ kẹ́rù yín.
Ó jẹ́ kó ẹrù.
Ìyẹn ò le rárá.
Kó ẹrù mi ni sà.
Ìyẹn ò le. Àlẹ́ tí ìfìfọ́tò hàn, àwa lo plan B fún wọn. Mr.
Jẹ́ kó ẹrù mi.
Oyèwọlé Olúwaṣẹ́gun Adédayọ̀, ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n, Mr. Oyèwọlé Olúwaṣẹ́gun Adédayọ̀, akọ̀wé ní Kòròdú, akọ̀wé onímọ́tò ní Kòròdú. Ẹ wo ṣe rí nọ́mbà yìí, ẹ jẹ́ pé nọ́mbà yìí fún yín: 08079226335, 08079226335. Òun ni nọ́mbà yẹn. Ẹ lè pe nọ́mbà abẹ tó bá mọ̀ wọ́n, ẹ pè tàbí kémi náà á lè jọ sọ̀rọ̀. Tẹ́ ẹ bá ní wọ́n fẹ́ mọ́, ẹ jẹ́ wọ́n kẹ́rù wọn kọ́ lè gbégbé ayé àlàáfíà, ká sì mọ bá ti ṣe. Ṣùgbọ́n tó bá kó ṣe é yanjú náà, ẹ jẹ́ á yanjú ẹ̀, ẹ jẹ́ á yanjú ẹ̀. Wọ́n lè máa na àwọn.
Tún máa ti géètì mọ́ mi níta, máa nà mí, nà mí, nà mí ni.
Ah, kò yẹ, kò yẹ. Ah, àwa tí èèyàn bá ní, tí èèyàn bá lọ lọ́kọ, ẹ tó bá fẹ́ ọmọ gbọ́ra, yóò máa gbádùn o. Obìnrin tó bá fẹ́ ọmọ gbọ́ra yóò máa gbádùn o. Ṣùgbọ́n àwọn obìnrin wa, àwọn obìnrin bẹ́ẹ̀ ni, ọmọbìnrin kan, àbúrò mi kan tó wájú òní, wọ́n fẹ́ kúdẹ̀tì, ẹran tó fi kúdẹ̀tì fojú ẹ̀ rí ẹ́, kí ló ṣẹlẹ̀?
Ó tún ṣèkọ́ sà.
Ẹ má sọ mọ́, ẹ má sọ mọ́, ẹ má sọ mọ́, a máa lọ sọ́ta.
Àwọn student mi ṣe ló ó tún lé wọn.
Ẹ ti ní tíṣà ni yín, tí ilé ẹ̀ ti
Ilé mo máa ṣe tutorial ńlé. Mo ní mo máa lọ síbi iṣẹ́ ní àárọ̀, tó bá tún di nírọ̀lẹ́ máa ṣe tutorial, máa ṣe lesson bí àwọn fẹ́ ṣe WAEC àbí JAMB. Ó máa mú àwọn tí bá ṣe báyìí, ó máa lé wọn dànù, ó máa lé wọn ní.
Nítorí inú mú wálé nǹkan kẹkẹ ẹ mú wálé.
Kí mo wálé báwo?
Kò dé gbọ́ra rí ẹ kò àwa ẹbí àmọ́ ẹ ó yẹ yín jẹ, àwa ẹbí àmọ́ àbí sọmọ ẹbí yín kankan?
Ó mọ àwọn ẹbí mi, ó mọ.
Tó yọjú lé?
Ó mọ mọ́mì mi. Mọ́mì mi gan kò bó ṣe wà, ó ti gbó mọ́, máa ń bó mọ́mì mi ṣeré ni, máa ń bú wọn ni.
Kò yọ ọtí lọ sálẹ̀ nǹkan, ẹ má tún wá bí mọ́, ẹ má tún wá bí, ẹ ṣọ́ra yín. Yes, kò sí wàhálà. Mr. Oyèwọlé Olúwaṣẹ́gun Adédayọ̀, akọ̀wé Ìkòròdú, ó ń ta mọ́tò ní Kòròdú. Ẹ jọ̀ọ́, á bá yín sọ̀rọ̀, á dẹ̀ mọ̀ bí a ṣe lọ. Á lọ Kòròdú náà ni, á lọ Kòròdú. Owó Ìkòròdú ò jìnnà sí alẹ́sẹ̀ torí tí yín ti ẹ̀rí àwọn tí a tẹ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí ẹ̀. Kí ló dé tó ń tì wọ́n nínú bí ọ ni? Ọ̀ya ọ̀la máa mú ọ̀nì tó ń ta. Ẹ má ti ń bolẹ̀, ẹ má ẹ lè lọ lálẹ́ yìí o. Ẹ má rí ẹ lọ dóde níta láti parí ètò, àtúnjọ sọ̀rọ̀, àjọ sọ̀rọ̀ tọmọ ti yá. Ẹ ti gbọ́. Ẹ pe mọ́mí o wípé ọmọ bo ni yín o kí tó parí ètò gbogbo ọ̀rà. Ẹ lọ pè wọ́n kọ́ ọmọ bo ni yín o, bóyá dọ̀fin ni yín báwọn tí mọ̀, bóyá ọmọ àrò ni yín báwọn, ẹ ọmọ àrò ni.
Ẹ mélòó?
Mi lè káyọ owó ẹ̀, owó ẹ̀ ò dáa. Ó máa ń send owó sí mi dáadáa, èmi dẹ̀ máa ń náwó ẹ̀, a máa ń fowó ẹ̀, a máa ń lọ fi ń lọ sí kàtókùkù.
Ìwọ àti tani? Ìwọ àti tani ẹjọ́ máa ń lọ fún ẹ̀ ṣe wọ́n nìkan?
Èmi Bẹ́ẹ̀ ni, mi àti ẹ̀ bára sùn o, òbí mi sùn rí, mi ò dẹ̀ lóyún fún un, kò dẹ̀ síbi tí mo sọ pé mo lóyún. So mi ò gbóhùn kó ṣe sàárà ní olóníyàwó lóhùn òwò mọ́tò fẹ́fẹ́ ìyàwó mi.
Ẹ béèrè lọ́wọ́ ẹ̀. Several times mo máa ń sọ fún, "I can't marry you, please don't call me again." Á ní, "Please baby, I love you." No, I can't do without you. Kìnìkan kìnìkan ìyìn lè fẹ́ ẹ má ti parọ́ mọ́ Ọlọ́run rí mi.
Níjọ́ tí ó lóun labour tó ń text mi, nǹkan náà ẹ̀gbọ́n ẹ̀ ó pè mí, mi save nọ́mbà yẹn gan mọ́, wípé ìkànnì ẹ̀ o, ọmọ fẹ́ pa ọmọ ọlọ́mọ, pé àtọmọ ẹ bá kú ọrùn ẹ ló wà, wípé wọ́n ní ẹ̀rù ṣàbà mi pé kí ni mo ní mo jì sẹ́yìn 65,000 bí irú ọjọ́ on the 11. Still wọ́n tún text mi ní ìjọ on the 13 ipò ń labour lọ́wọ́, pé doctor fẹ́ gba 750. Mo ní òkè inú owó lẹ́gìlì tí mo fún ẹ tẹ́lẹ̀ tó jẹ́ 300,000, mo ní èlò lókù, owó dẹ̀ tí ìgbàlẹ̀ olókù 250. Ok, mo ní òkè gba 100,000. Ó ní doctor lè gba owó báyẹn pé àfi tó bá pé or 500. Ó ní 500. So on the 13 yẹn mo send 100,000, on the 15 mo send 100,000, on the 16 mo send 100,000. Torí ìjọ yẹn náà tún ṣe ń threaten mi, ẹni tó message mi. Ṣé ń gbọ́ sà?
Àwọn ń gbọ́ yín dáadáa.
So wọ́n threaten bí i báyìí báyìí pé kíní kan báyìí báyìí. Mo ní kí ni tó ń ṣẹlẹ̀ báyìí? Even though gan tí ọ̀bẹ bímọ tó bá sì san advance. Ok, hospital wo ló wà? Ó lákùrẹ́. Location fún lẹ́wọ́ location kì í wá síbẹ̀ kì í mọ ohun tó ń ṣẹlẹ̀. Ẹni no kò yọ ọ̀tẹ̀ reply títí títí tí mo ṣáà lọ sọ́dọ̀ ọmọ sí ẹ̀ nílọrin. Mo ṣàlàyé gbogbo tó ń ṣẹlẹ̀ fún mo ní ilé ṣàlàyé fún mo bá ẹ̀gbọ́n ẹ̀ bẹ́ẹ̀. Mo wá pe ẹ̀gbọ́n ẹ̀ síta pé ṣùgbọ́n nǹkan tí ó ṣẹlẹ̀ sí Bukky? Ó lóun gbọ́. Òun náà ní tó bá di Monday òun á lọ sí Àkúrẹ́ lọ wò. Mo pe nọ́mbà ẹ̀gbọ́n ẹ̀, ó lóun wà ní mọ́tò. Mo ń gbóhùn mọ́tò lóòótọ́. Later on ó dọ̀hún, ó tún di ọ̀sán, mo pè ọ̀ pick call mi. Mo ní kí ló ṣẹlẹ̀? Mo bá pe mummy, a jọ sọ̀rọ̀ láàárọ̀, Ọlọ́run wà ṣọ́ọ̀ṣì lóòótọ́. Mo gbóhùn ṣọ́ọ̀ṣì. Mo tún padà pè bí around 12, Ọlọ́run wà lọ́jà, mo gbọ́ ohun ọjà. Ìgbà tó máa di nǹkan bíi after 4 rẹ̀ lèmi ṣáà get ara mi. Mo pè wọ́n padà, nọ́mbà méjì wà, nọ́mbà busy. Mo ní irú kúlẹ̀ lè báyìí. Mo wá lo fóònù ọ̀rẹ́ mi torí fóònù mi mo kàn lè gbọ́ ni mi lè sọ. Bá fi fóònù ọ̀rẹ́ mi fi message mọ́ mi pé ah, mọ́ mi bá pé mo ń pè yín láti àárọ̀, ẹ tí ẹ pè mí padà pé bàbá. Mo wá pè nọ́mbà yín sí nọ́mbà yín busy. Mo wá lo fóònù ọ̀rẹ́ mi fi pè yín, ó ring, which me definitely. Mo wá lo fóònù ọ̀rẹ́ mi fi message wọn ìpè bàbá ìpè ṣe gbọ́n nǹkan tí Bukky yìí ṣe, ìpè ok, ó lóun bímọ fún mi, òbí bẹ̀ta, ìjọ kejì ẹ lọ́mọ kú. Èyí tí wọ́n kí mummy náà fún mi ní reply pé à ẹ jẹ́ pé ọmọ mi tẹ̀ bá tiẹ̀ wà wí ẹ pé nǹkan báyìí ni ohun tó ṣẹlẹ̀.
Ẹ kó àwọn ọmọ ikú olójú screen, mo sọ fún yín the other time. Ah, ọmọ kéékèèké ni wọ́n.
So mummy náà fún mi reply, òun náà bá bẹ̀rẹ̀ sí text mi, so mo fẹ́ pa òun, mo fẹ́ pa ìyá òun. Mo ní kí ni tó ń tọ́ láti sọ? Ó ní wàá block mi. Mo ní fine. Mo dẹ̀ sọ, mo ní màá post ẹ̀ online o. Ó ní àbọ̀bí whisky ó post ẹ̀ online, ó gba yìí náà ni kìnní náà ó post ẹ̀ Tiwa Savage ó post ẹ̀, ó gba yìí ni. Kò mọ̀ pé ibi tẹ́mi máa gbà yọ sóhun lélẹ̀. Gbà tí ó mú wá sórí rédíò táwọn ẹ̀gbọ́n pè, táwọn tèmi náà pè mí pé mi bá máa tí ì lọ fà báyìí, mo lóun ló sún mi kan ògiri báyìí. Mo nígbà tó wà délẹ̀ ẹ̀sìn, òun sọ pé wáyé tí mo fi ṣe orúkọ báyìí. Mo ní wọ́n náà ló kọ́ sí gbogbo nǹkan báyìí. Ok, picture tó send sí mi sí picture ọmọ, ìwọ ló send picture sí mi. Ok, báwo lè jẹ́ owó tí mo send 100,000 yẹn, ìwọ ló ń sí rẹ̀? Kò sí pé mo send sí doctor àbí mo send sẹ́lòmíì 300,000. So
Owó yín tí táàrẹ fẹ́ gbowó yín padà báyìí, èló lówó yẹn jẹ́?
550.
Sọ̀rọ̀ sí máìkì.
550 pẹ̀lú 665,000.
Wọ́n dàbí pé 675.
625.
625.
Five kí lẹ pé?
550.
Okay.
Ẹ 625.
615. 615. 615.
615. Ok, ẹ jẹ́ kí Mike lọ sọ́dọ̀ sẹ́ẹ̀sì fẹ́ fẹ́ máa wúmà yìí.
Sá.
Sẹ́ẹ̀sì fẹ́ fẹ́.
Mo lè yọ̀ǹda ẹ o, mo yọ̀ǹda ẹ.
Torí Mo yànjẹ́ ẹ̀ torí ẹni tó ṣe ẹ̀kọ́ báyìí fún yàn, even though maternity later wọ́n text mi pé o ní fibroid.
Ẹ sọ̀rọ̀ sí máìkì yẹn.
Tó bá tẹ̀ ní fibroid, kó jẹ́ ẹ̀mọ́ hospital tó wà, tí bá rí condition tó wà, mi ní sọ pé àpamọ́ tèmi náà màá wò pé kí ni tó ṣẹlẹ̀ báyìí báyìí báyìí, pé ok, o jẹ́ ọmọ ibi tó ọmọ wà, olóbímọ, o tún níwà block mi kí n má pè nọ́mbà ẹ̀ mọ́. After 6 months, ibi tẹ́rù ti bà mí nìyẹn. Maybe after 6 months or one year, a lè máa bẹ̀rẹ̀ sí padà sí sọ̀rọ̀. Wọ́n ní ṣó lọ ta ọmọ ni àbí èmi kọ́ mo lọ́mọ? Kó kàn ṣàlàyé fún aráyé ohun tó gbé mi wá.
Mo bí léèrè, ṣé ẹ rí màá yìí nínú oyún rárá?
Mo rí.
Nígbà tí ẹ rí nínú oyún, ẹ jọ ní àjọṣepọ̀ nínú oyún?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣé inú rẹ̀ sì tóbi náà jọ tẹ fẹ́ ní àjọṣepọ̀?
Inú ẹ̀ nígbà yẹn, ìgbà tó wá kí mi tí mo lọ kí ní Ìlọrin, inú ẹ̀ yọ, ó kí mi nọ́mà, tèmi náà bá ṣeré. Ìgbà tá a máa wọlé kó tó di pé a fẹ́ sùn,
Ó lóun fẹ́ gbé kọ́.
Ó ṣàlò kankan. Mo ní à, èwo lè lò yìí? Oníkẹ́rù má bàbá mi ló ń fi oyún yẹn wá kí mi wípé òun máa ń gbé kọ́ torí nǹkan ayé àbí something like that.
Wọ́n sá gbé kọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ já kankan.
Mi ìjà o, ọ̀gá mi, mo fẹ́ kọ́ ọmọ Nàìjíríà já mi náà ni.
Èmi ọ̀kọ̀ọ̀kan já yín. Oyún tó yẹ pé wọ́n máa ń wò ó bíi pé kìnìún ni àwọn onífíìmù ni. Ṣé ìyàwó yìí ṣe sóbìnrin ṣe tíátà ni?
Òun ló lè ṣàlàyé, ọ̀gá mi.
Ìtọ́fọwọ́ yín ránu wọ́n wọ kínní ẹgbẹ́ microphone sí lẹ́nu.
Yes, sir.
Ẹ sọ ẹ sọ.
Ẹgbẹ́ microphone sí lẹ́nu.
Yes, sir.
Madam.
Sir.
Ẹ gbọ́, kí lẹ gbé kọ́?
Èmi ò gbé kankan kọ. Gbogbo nǹkan tó sọ, ẹ sọ pé kó mú prove ẹ̀ wá ná, kí tiẹ̀ tó kọ́kọ́ sọ anything, kó mú prove wá.
Mọ́gàjì Kí ló ṣẹlẹ̀?
Ẹ sọ̀rọ̀ sí àǹtí.
Okay, sorry, ah.
Máa láti ẹ sọ̀rọ̀ ni.
Hello.
Ẹ ló mo tún gbọ́ yín báyìí.
Yes, sir. Ẹ ń bi mí question àbí?
Ẹ mo ní ṣé gbogbo tí wọ́n sọ ẹ ṣé lóòótọ́ ni?
Lóòótọ́ kọ́, irọ́ ni.
Ẹ gbé nǹkan kan kọ́?
Mi ò gbẹ́ ní ti kọ́, mi ò lóyún. Téèyàn bá ṣàlóyún, á ṣáà máa fúnyàn ní receipt àbí lọ sọ hospital àbí rògùn àbí ọ̀rọ̀ ọmọ àbí ra anything. Irọ́ ni everything. So kó dẹ̀ kémi náà dẹ̀ tó lè sọ anything, kó mú àti ibi tó ti sọ pé gbọ́ everything, kó
Rárá tí mo ń gbọ́.
Kó mú evidence gbogbo ẹ̀, kó mú jáde.
Evidence owó tí mo sọ ní àbí?
Àwọn owó tó fún yín kọ́?
Owó tèmi mọ̀ tèmi gbà ní owó tèmi fi gbà lé, owó tèmi mọ̀ tèmi fi gbà lọ́wọ́ ẹ̀ nìyẹn tó ń gbọ́gbà tó ń sọ.
Èló?
That's 300,000. Lẹ́yìn yẹn kò sí mi mọ́.
Ẹ sọ̀rọ̀ sókè.
Mike, ok, mo ní proof lọ́wọ́
Mọ́gàjì, kí ló ṣẹlẹ̀?
Gbogbo nǹkan tí à ń sọ bíbá yìí àti settle ẹ̀ tẹ́lẹ̀, but bóyá tó pé káwọn èèyàn má bàa ní ẹ ó change story àbí anything, ó ní gbogbo nǹkan tó ń sọ bíbá yìí.
Àwọn bọ̀dà àwọn bọ̀dà láti ní o.
So èmi ò dé, I'm not used to this, so.
You don't used to what?
I'm not used to, èmi ò, as maybe I'm not convenient to this àbí àmì ìmọ̀ mi ò fẹ́ sọ.
You used to collecting money from man, telling him you are pregnant when you are not, but you are not used to this. Do you know the meaning of what you are doing?
Daddy.
Come on.
Hello, sir.
What are you saying?
Mi sọ ẹ sọ pé kó mú Daddy.
You are not used to what?
Hello, sir.
Prove pé mo sọ fún pé mo lóyún, ẹni kó mu wá ibi tí mo ti sọ fún.
Hold on, hold on, mo bọ̀, hold on. Ọ̀rọ̀ tí ọkùnrin sọ lẹ́ẹ̀kan, a ní kó gé pépèpé. Ó mú ẹjọ́ obìnrin kan wá, ó ní òun fẹ́, òun mọ ìyá rẹ̀, òun dẹ̀ mọ bàbá rẹ̀. Ẹ̀yìn máa yí ìbọ̀lẹ̀ pé ọ̀dọ̀ wọn nílọrin, ẹ lọ́mọ Ìlọrin jọ ní.
Ọmọ Sàárẹ̀ ni mí, tenant wa ni wọ́n ní Sàárẹ̀ kó tó di pé wọ́n ṣe lọ kọ́lé wọn sí Ìlọrin.
Kí ni orúkọ fámìlì wọn?
Aṣọ́nibárẹ́.
Àwọn náà ń pè ní Asọ́nibárẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Nílọrin.
Bẹ́ẹ̀ ni.
Níbo làdúgbò tí wọ́n ń gbé nílọrin?
Ní Gánmọ́.
Gánmọ́.
Bẹ́ẹ̀ ni.
Nítawọn èèyàn, àwọn èèyàn sì mọ̀ wọ́n, wọ́n mọ fámìlì yẹn dáadáa.
Ọmọ àmọ́ wọn dáadáa torí ọmọ wọn dáadáa náà nílùú wa.
Wọ́n mọ̀ wọ́n dáadáa ní Sàárẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀ kí lẹ pé fámìlì àsun Asọ́nibárẹ́?
Aṣọ́nibárẹ́, bẹ́ẹ̀ ni sà.
Tọ̀, gbogbo ẹ̀yin ẹbí Asọ́nibárẹ́ jákèjádò àgbáyé, ibikíbi tẹ́ ẹ bá wà, aṣojú yìí ti wà lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ lálẹ́ yìí o.
Á wà á fẹ́ kẹ́ ẹ fira yín sípò ọkùnrin tó jókòó yìí. Ká ní ẹbí mi iná dán tí wọ́n dánwò pẹ̀lú ọkùnrin yìí pẹ̀lú fámílì asọ́nibárẹ́ àfẹ́rù bẹ́ẹ̀ ṣe fi hàn. Ọmọ yìí sì ti wà lórí ètò láti clear yín wípé òun ò ṣe gbogbo tí wọ́n ló ṣe. Ẹ jẹ́ àfarabalẹ̀ ká gbọ́ ohun tí ó sọ, torí Yorùbá ní agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni. Kí ni orúkọ yín, madam?
Àǹtí, ẹ sún mọ́, ẹ sọ̀rọ̀ sí máìkì ni, ẹ má wulẹ̀.
Kí ni orúkọ yín mà? Ṣé wọ́n gbọ́ mi ni?
Wọ́n ń gbọ́ wọn, ẹ̀sìn tán àti dáhùn ni.
Madam, kí ni orúkọ yín? Ṣé ẹ fẹ́ sọ? Ṣúgà padà já lálẹ́. Ẹ sọ̀rọ̀ náà.
Hello sir.
Ṣé ìyàwó yìí tẹ̀ ń fẹ́ tiẹ̀ náà lóyún bẹ̀tà sáwọn wọ́n lè sọ̀rọ̀?
Wọ́n sọ̀rọ̀ tẹ́lẹ̀, mi wàá mọ̀ sí.
Ó lè jẹ́ pé wọn fẹ́ dárúkọ wọn. Ẹ jẹ́ á sọ nǹkan míì ká forúkọ wọn lẹ̀.
Orúkọ ẹ̀ náà ni Búkì Aṣọ́nibárẹ́.
Mi ò ní, mo ní ká fi ilẹ̀ àgbà tẹ́ ẹ sọ, kò sí wàhálà. Àǹtí Búkì, etí mo fi ń bẹ̀rẹ̀ orúkọ yín, mo fẹ́ forúkọ yín pè yín ni. Àǹtí Búkì, gbogbo tí màá yìí sọ pé ẹ ṣe, ṣé lóòótọ́ ni?
Irọ́ ni.
Irọ́ ni.
Wọn ò gbọ́ yín, wọn ò gbọ́ yín, ẹ sọ̀rọ̀ sí máìkì ni, àǹtí.
Irọ́ ni.
Irọ́ ni tọ̀. Píktọ̀ ìbẹ́ta tẹ́ sẹ́ǹdì sí wọn.
Èmi kọ́ mo send ẹ̀mí mọ́ pa ẹ̀. Torí wọ́n ti block sim mi, so mi ò lo sim yẹn gan mi sí ń bẹ̀. So irọ́ ni everything. Everything.
Wọ́n ti blọ́ọ̀kì síìmù yín?
Bẹ́ẹ̀ ni.
Ìgbà wo náà blọ́ọ̀kì síìmù yín?
Wọ́n ti block sim mi ti pẹ́. Látìgbà táwọn kìíní ti ń block sim náà ti block sim mi. So mi ò mọ anything nípa nǹkan tó ń sọ yìí, mi ò mọ kankan pa ẹ̀. So irọ́ ni everything.
Wọ́n fẹ́ yín?
Mi ò fẹ́, mi ò mọ̀ rí.
Don't talk, don't talk, don't talk like etí ìfẹ́ etí mi fẹ́ sọ. Ẹ má sọ̀rọ̀ bí ẹ má bára yín lójú jẹ́, ẹ má rò tẹ̀tẹ̀ jọ lọ́rọ̀.
Orúkọ family mi jẹ́ So mi ò mọ̀ rí. Kó má bà orúkọ family mi jẹ́, mi ò mọ̀ rí. So òun ló ń òun ló sọ pé fẹ́ fẹ́ dandan, mi ì dẹ̀ fẹ́, mi ì fẹ́, mo léèyàn tí mò ń fẹ́.
Má jáwèé mọ́ wo Owó kí ni wọ́n á gbà lọ́wọ́ rẹ̀?
Mi ò gbawó lọ́wọ́ ẹ̀ o, ó wù kó ṣe sàárà ni, mi ò gbawó lọ́wọ́ ẹ̀.
Ó wù kó ṣe sàárà ni.
Ó ìdájì, èmi ò force ẹ̀ kó send owó sí mi. So mo dẹ̀ léèyàn tí mo fẹ́, àwọn èèyàn mọ̀. So ó wù kó ṣe sàárà ni. Ẹ béèrè lọ́wọ́ ìjọ́ òla ríra. Ìyàwó ẹ̀ ló máa ń pè mí tó máa ń disturb mi, èmi ò mọ mi. So mi ó wù kó ṣe sàárà ni, mi ò mọ̀ rí, mi dẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀.
Hello daddy.
Òun ló máa ń lé mi kiri.
Hello daddy.
Ọkùnrin mọ́sẹ̀ ló kò sí kan.
Òun ló máa ń wá mi káàkiri tó máa ń sọ pé ó nífẹ̀ẹ́ mi, tó máa ń lé mi kiri. Mi ò sọ fún pé mo fẹ́ fẹ́ mi, dẹ̀ sọ pé mo nífẹ̀ẹ́. So orúkọ aṣọ́nibárẹ̀ ò ní bàjẹ́ lórúkọ mi. So mi ò mọ̀ rí, òun ló ń lé mi kiri. Ìyàwó ẹ̀ dẹ̀ lè testify sí, Bídèmí Ọláwálé lè testify sí. So mi òun ló máa ń pè mí gan tó tún máa ń disturb mi pé ọkàn kìnnìkan kìnnìkan nǹkan tẹ́mi bá fún kí n filẹ̀, pé mo máa pè mí lóru, pè mí ní kinní. Ìyàwó ẹ̀ náà dẹ̀ máa ń pè mí. So mi ò mọ̀ rí, mi dẹ̀ ní interest láti fẹ́. Òun ló ń lé mi kiri tó dẹ̀ mọ̀ kò bọ̀ kò ní lè sòótọ́ torí àwọn tó ń tì í. Ó ní nǹkan tó sọ fún mi ta tẹ́lẹ̀ already pé kinní tó ti bẹ̀ mí o, ó tún wá dé ìgbà ó tún wá change story. So tó bá lè sọ̀rọ̀, kó ṣe pé èmi náà ò lè sọ̀rọ̀, bọ̀ èmi wá síbà láti wá clear orúkọ family mi torí àwọn family mi ò mọ anything. Ó dẹ̀ mọ̀ nípa ìpá àwọn family mi ò mọ anything, bọ̀ ó láwọn tó ń ti òun. Mo léèyàn tí mò ń fẹ́, kó dẹ̀ má ba ọ̀rọ̀ mi lójú jẹ́ lójú èèyàn tí mò ń fẹ́, kórúkọ family mi aṣọ ìbáyé dẹ̀ má bàjẹ́. Mi ò mọ̀ rí, òwú kó ṣe sàárà ni.
Sàárà lọ ya sí.
Sàárà ló ya sí torí òun ló ń fi fóònù lé mi kiri pé kí ló ló ń jẹ́, kí ló ló ń jẹ́. Mo léèyàn tí mò ń fẹ́ already, ó dẹ̀ ti ń bínú, so mo ṣe wá clear ọ̀rọ̀ yìí. So
Ok, ẹ tó ń fẹ́ gan ti ń bínú.
Ẹni tí mò ń fẹ́ ti ń bínú, èmi ò dẹ̀ fẹ́ kó bínú torí mo nífẹ̀ẹ́.
Ẹ̀yìn arákùnrin.
Hello sir.
Kí.
Kí ló dé tó ń retí ọmọ lọ́dọ̀ ẹ̀ tó ọ̀bá sùn rí?
Kó bú rẹ̀ tó bá ní mi bóun sùn.
Níbo lèmi àti ẹ ti jọ bára wa sùn?
Kó bú rẹ̀.
Ẹ bọ́lá ti jọ bára.
Ẹ bá ní nǹkan ta lè fi wí, ó ń wá mi wá sẹ́kọ̀ọ́ àjọsùn, àwọn colleagues mi mọ̀ ń bíṣẹ́.
Jàre.
Ah, kò ń ṣe mẹ́ta, kò ń ṣe mẹ́rin, kò ń ṣe márùn.
Irọ́ ló pa. Irọ́ ni.
Lọ lọ.
Mo fi Ọlọ́run ṣẹlẹ́rìí, irọ́ ni, irọ́ ni.
Tá bá ní nǹkan tẹ bá lè gbé fún.
Ilé wa tá à ń sọ yìí, kò mọ́lé wa o. Èmi gan ni mo ti ní kó wá. Olóòótọ́ ó mà mí sọ pé kò máa ń parent mi gan ló tún wá. Irọ́ ni gbogbo nǹkan tó ń sọ ló ń bìbà, irọ́ ni everything.
Ẹ ló sà.
Bàbá kúrẹ̀ kò fẹ́ dàrú ká
Ẹ ló sà.
Mo ready.
Irọ́ ni.
Ó ní mi ìmọ̀lé àwọn mi ìmọ̀lé yẹ àti ilé tó ń gbé, màá mú yín débẹ̀.
Èmi ni mo mú lọ kó lọ kí wọn, irọ́ ló ń pa.
Ah, kí ló mú ẹ mú mi lọ?
Everything, irọ́ ló ń pa.
Kí ló mú ẹ mú mi lọ?
Ọjọ́ tó lọ kí wọn, kí ló sọ? Kí la sọ fún wọn lọ́jọ́ ẹ̀?
Hello, sir.
Ló ti hàn sí wọn pé à ń fẹ́ ra.
Ẹ ló sà, ṣe ń gbọ́?
Mi fẹ́ òun ló ń lé mi kiri.
Ọkùnrin ọ̀bẹ tó ti kú ọwọ́ nù.
Oléyàn tí mò ń fẹ́, léèyàn tí mò ń fẹ́ o, èmi ò dẹ̀ lóyún fún. Kò síbi tí mo sọ pé mo lóyún. Ṣé èèyàn máa lóyún kó má sọ pé òun fẹ́ gbowó hospital? Ṣé tán bá bímọ lọ hospital, tán bá fẹ́ gba owó operation, ṣé iye tán máa gbà nìyẹn? Kò síbi tí mo ti sọ fún un.
Èló ló yẹ kó gbà?
Gbogbo ilé, irọ́ ni.
Evidence wa approval lánàá lánàá.
Irọ́ ni gbogbo ẹ̀.
Ẹ ló sà.
Má borúkọ mi jẹ́. Má borúkọ family mi jẹ́ o.
Ọ̀, àmọ́ ṣe lọ fúnra rẹ̀.
Ní àná lánàá, ó plan pẹ̀lú mi, ó ní kí n wá sí radio station, kí n wá sọ fún wọn pé láti Yorùbá ó ń tàn mí. Èmi náà tàn débi ni o.
Èmi kọ́ ló tàn dé, torí mi mo sọ fún ẹ pé mo fẹ́ wá síbí báyìí, mo fẹ́ wá clear orúkọ family mi bí báyìí.
Mo tàn débi ni o. Mo tàn débi. Mo tàn débi. So ó wá ní kí n sọ pé ó ní kí n sọ pé wọ́n á kí account ẹ̀, ó wà lórí fóònù, message to message.
Irọ́ ni.
Ẹ bá mú fóònù mi.
Irọ́ ni.
Ẹ bá mú fóònù mi.
Ìyàwó ẹ̀gbọ́n ti tún pè é lénìí pé kó parọ́ mọ́ mi.
Ẹ bá mú fóònù mi kí n fi evidence hàn.
Kí ló sọ?
Ẹ bá mú fóònù mi kí n fi hàn message to message mi.
Evidence tiẹ̀ gan pọ̀.
Kí wọ́n bẹ plan.
Ìyàwó ẹ̀ ló sọ fún mi pé kò lè fún yàn lóyún mọ́, pé ijọ́ tó fọ́ lójú ilé ọmọ òun lòún fi ṣe ojú ẹ̀. Kán pé Bídèmí Ọláwálé síta kó wá sọ. So òun ló lé mi kiri, omi nífẹ̀ẹ́ mi ìdẹ̀ lè fẹ́, mo léyàn tí mò ń fẹ́. Òun ló lé mi kiri, òun nífẹ̀ẹ́ ń jóyà jọ ẹni tí mo dé bíbá ilé ní báyìí, ó ti tún fẹ́ kiss mi lé ní pé ìjọ torí Ọlọ́run ló ń bẹ̀ mí. Àwọn èèyàn lè testify sí ń ta.
Ṣe ń gbọ́?
Èmi ò mọ̀ rí o.
Èmi ti bímọ, wọ́n ló ti bímọ.
Kó má bà orúkọ family tèmi jẹ́.
Lè mọ̀.
Bí ẹ̀mélòó ló ti kiss ẹ rí sẹ́mà? Bí ẹ̀mélòó ló ti kiss ẹ rí?
Kí lẹ sọ?
Olótún ti fẹ́ kiss ẹ lẹ́nu.
Níta lẹ́nìí, I swear to God.
Lẹ́nìí gangan?
Bẹ́ẹ̀ ni, níta ń bíbá ilé ní lọ́dọ̀ yín bíbá ilé ní tí mo sọ pé à, CCTV ló ń wẹ̀ mí lè fẹ́, mo léèyàn tí mò ń fẹ́. Mo ń sọ̀rọ̀ right now gan, ó ń bínú. Èmi ò dẹ̀ fẹ́ kó bínú because I love him.
Ìyẹn tó ń fẹ́ yẹn?
Bẹ́ẹ̀ ni sà, mo nífẹ̀ẹ́ gan.
Níbo ló gbọ́mọ sí o? Ìyẹn ní kókó báyìí.
Ọmọ ẹ̀ wo?
Dákun dákun, nọ́mbà rẹ tí wọ́n block yẹn, ẹlòmíì ti ń lò báyìí.
Mi ìwà mọ̀ bóyá lómi ń lo àbẹ́ lómi ò lò ó.
Ẹ ló sà.
Bóyá ẹlòmíì tó ń lò yẹn,
Nọ́mbà méjì wà.
ẹlòmíì tó ń lò yẹn tó náà ń sọ ntọ́jẹ mọ́ ọmọ lọ́wọ́, ló fi jẹ́ pé gbàtẹ́yìn sọ ntọ́jẹ mọ́ ọmọ lọ́wọ́ lẹ́lòmíì tí ń lò náà wá fi send nọ́mbà.
Ẹ ó possible because fóònù mi, ó fẹ́ ra fóònù mi, mo ta fóònù mi, so èmi ò jẹ́ ṣé wipe ló ń pè àbí kí ló ń pè, so mi ì dẹ̀ mọ̀ bó possible kò í gbogbo torí gbogbo àwọn kìnìún ẹni kó provide. Ẹni tó sọ pé mo máa ń wá àwọn wá sẹ́kọ̀ọ́, tó sọ pé òun máa ń wá mi wá sí Ìlọrin o, ẹ sọ pé kó provide picture, another picture of me, picture tó post síta ẹ̀ báyìí, tó sọ pé kí ló ló ń jẹ́ báyìí, boyfriend mi ló yá. That's nígbà tá a wà ní hospital tó rẹ̀ mí ìgbà yẹn ni. Ṣé typhoid kọ́ ni mo ní ni mo ní kinní ẹ̀ lọ́wọ́. So èmi ò wá mọ bóyá ìyẹn wá wà lórí fóònù yẹn. Ẹni kó provide another picture mi síta níbi tèmi àti ẹ ti jọ wà tá a ti jọ ń fẹ́ ra, ibi tí mo ti mọ̀ ọ́ rí. Ẹni kó provide àwọn pictures síta. I don't know him.
Dákun dákun jàre, ó ń sọkúsọ lọkùnrin kò farabalẹ̀ rárá.
Àtọ̀.
Bí ẹ̀mí lóní ìwà àti ẹjọ́ sùn tẹ́ ẹ jíjọ́ kejì tó jẹ́ wà àti ẹnìkan?
Èmi àti ẹ̀ ò jọ sùn.
Ẹ mi gbọ́.
Èmi àti ẹ̀ ò jọ sùn.
Ẹjọ́ sùn rí?
Èmi àti ẹ̀ ò jọ sùn rí o.
Kò bọ́ lájọṣepọ̀ láàrin ọkùnrin àtobìnrin?
Kò bá èmi lájọṣepọ̀ rí, àjọ nẹ́nìtì pọ̀ rí.
Níjọ́ tó mú lọ lé ewu yín, kí ló lọ mú un ṣe?
Ó lọ kí wọn ní ọ̀n mọ́ rí, ó lọ kí wọn ní lọ́jọ́ yẹn, ó dẹ̀ padà.
As
Àzọ̀rẹ́ nà àwọn èèyàn mọ̀ so mọ́.
Ọ̀rẹ́ rẹ̀ àbí?
Ẹ nà ó lọ kí wọn lásán ni. Ọjọ́ yẹn gangan náà dẹ̀ ló gba ìlú wọn lọ.
Níbo lẹ ti ń bọ̀ ọjọ́ yẹn tó fi lọ kí wọn?
Kó tó wá sórí ètò lẹ́ni, ó ti mu so many things. Then àwọn ìyàwó ẹ̀ àti gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ ló ń tì. Àwọn kan ti kọ́kọ́ lọ rojọ́ ń bẹ̀ yẹn ná pé kinní kan.
Níbo lẹ ti ń bọ̀ lọ́jọ́ yẹn tó fi lọ kí wọn nílé yín?
Èmi ni mo lọ mú ní ọjà gan mọ́. Ó lóun wá fẹ́ mọ́lé wa, kóun fẹ́ lọ kí mọ́ sí mi.
Ok.
Ó wá lọ mú un.
Mo wá lọ mú.
Bá mọ́mí ẹ̀.
Mo dẹ̀ wá lọ mú bá wọn, dẹ̀ kí wọ́n, dẹ̀ kíra wọn. Ọjọ́ ẹ̀rọ gbọ́dẹ̀ mo tún sìn, ó tún padà síṣà rẹ̀.
Ok, owó àti ẹ̀ òjò lájọṣepọ̀ ní rárá?
Ọjọ́ èmi tí boyfriend mi wà láyé, mi àti ẹ̀jọ́ lájọṣepọ̀ o.
Ó lẹ́rìí ọkàn rí?
Kí lẹ sọ?
Ó lẹ́rìí ọkàn?
Mo ní.
Ó dẹ̀ ń ṣiṣẹ́?
Gidi.
Ó ti tó orúkọ ẹbí ẹ̀ ṣe lálẹ́.
Kí má bàa rẹ jẹ́ ìlú tó Wọ́n ṣe nǹkan dáadáa, bàbá mi ṣe nǹkan dáadáa sí ìlú wọn.
Aṣọ lè bá Kò ní bàjẹ́.
Orúkọ tí ò gbọdọ̀ bàjẹ́ ni, ká má bà orúkọ fámìlì mi jẹ́. Kò dẹ̀ ní mi bàjẹ́.
Bẹ́ẹ̀ ni. Kò lè bàjẹ́.
Láéláé sà.
Wàláì, lẹ́yìn tó ń ṣe yìí, kò lè bàjẹ́ o.
Láéláé.
Ẹ ọkùnrin yìí.
Hello sir.
Ẹ kalẹ́.
Ẹ kàlẹ́ sà o.
Ọ bá yàn lájọṣepọ̀ rí, o sì ń béèrè ọmọ lọ́wọ́ rẹ̀, o sì bẹ̀rù Ọlọ́run.
Kí lẹ lè kó, kí ló lè fi búra? Kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́rin.
Èmi àti ẹ̀kọ́.
Ó wá sẹ́kọ̀ọ́, ṣé wọ́n ní wọ́n sẹ́kọ̀ọ́ àbí kò wá sẹ́kọ̀ọ́?
Èmi ò wá ẹ wá sẹ́kọ̀ọ́ o.
Ah.
Lẹ́yìn pàdé Beach láti pàdé.
Ó ti dá lóhùn lóhùn wá.
Mo dọ̀ sọ fọ́gbọ́n mi lọ́jọ́ ta pàdé beach. Èmi ni mo lọ beach lọ́jọ́ ìyá dẹ̀ pàdé ń bẹ̀, mi ò mọ ẹ́ rí.
Wọ́n nìkan?
Èmi àti Èmi nìkan ni, èmi àtọ̀rẹ́ mi kan la jọ lọ.
Wọ́n nìkan lọ beach?
That's Fẹ́bísọlá lórúkọ ọ̀rẹ́ mi yẹn, la jọ lọ síbẹ̀.
Ẹbí Sọlá lórúkọ rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ok, àwọn owó tó lọ́wọ́ rẹ̀, owó kí ni?
Èmi ò gba owó lọ́wọ́ ẹ̀, ó wù kó ṣe sàárà ni, òun ló bù mí fúnra ẹ̀.
Be reasonable.
Yes sir.
Òun kọ́ ló ń bá sọ̀rọ̀, àwa ló ń bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Má sọ ohun tí ó dìjà.
Yes.
Owó tó gbà lọ́wọ́ rẹ̀?
Mi ìgbà owó lọ́wọ́ ẹ̀. Ọjọ́ tó pàdé mi ní beach, ó dẹ̀ ní àmọ́kújọ́ mẹ́ta kìíní kan. Ó ti ní feelings fún mi ti pẹ́, mi nítàn yìí. Ó ti ní feelings fún mi ti pẹ́, but a lè fẹ́ra bí tí pé ńgbà yẹn bàbá tèmi òun nígbà ká fẹ́ Muslim. So ó dẹ̀ ti máa rí ẹni tó dẹ̀ máa rí gan bí àbúrò ló jẹ́ sí mi. So ó kéré sí mi, ẹni tí mo mọ̀ ní ká mọ́ra ni. So tóun náà dẹ̀ mọ̀. So mo dẹ̀ ti máa ń sọ fún, èmi ò lè fẹ́, mi ò lè fẹ́ ẹ. Mo dẹ̀ tún léèyàn tí mò ń fẹ́, èèyàn tí mò ń fẹ́ gan ó mọ̀ ọ́, ó ní picture ẹ̀ lọ́wọ́, because ọjọ́ tó wá sí ìgbà yẹn, ó sọ lọ́jọ́ yẹn pé ẹ òun máa post picture ọkọ mi kìíní kan kìíní. Mo ní post ẹ̀.
Má sọ̀rọ̀ yẹn lọ bó ṣe ń sọ lọ títí yàgò.
So ó lóun máa post picture ọkọ mi, mo dẹ̀ ní kó post ẹ̀. So èmi àti ẹ̀ kó máa fa ìjà lẹ́rìn èmi àti èèyàn tí mò ń fẹ́. So ọjọ́ yẹn ó dẹ̀ ní
Wọ́n léèyàn tó ọ̀fẹ́ náà gbọ́ wa yóò ti mọ̀ pé kọ̀ ẹ́ kó o fi ọ̀lẹ̀. Àti tèmi sọ ni pé bó ló ṣe owó yẹn ṣe dọ́wọ́ ẹ̀ nì, kò sọ̀rọ̀ owó yẹn lọ.
So ó dẹ̀ ní ẹ pé kìnnì kan ṣé ká máa ká la lè máa fẹ́ra kìnnì kan kìnnì kan, pé òun love ìyàwó ilé òun, bla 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 bla, pé ìyàwó ilé òun ti bímọ méjì kan tẹ́lẹ̀ síbì kan, pé adélébọ̀ ní kìnnì kan kìnnì kan, pé òun gan ò mọ̀, pé torí ìyàwó ilé òun sọ fóun pé ọmọ kan lòún bí. Later òun padà wá find out pé àsọmọ méjì tiẹ̀ ni gẹ́ẹ̀ yẹn bí fún òun, pé látìgbà yẹn lò sí love ẹ̀ mọ́, ń pè dẹ́ ńlá. From there gan, ó rojọ́ fún mi gan pé from there gan, gẹ́ẹ̀ yẹn kò fi ọkọ tó ń fẹ́ yẹn gan, kò fi òun ò mọ̀ gan bóyá jọ ń ríra, bóyá jọ ń bára wọn sùn, bla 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 bla, pé àwọn èèyàn ìyàwó òun dẹ̀ lélẹ̀, wọ́n máa ń gbowó lọ́wọ́ òun, á gba nápò. Ó ní wọ́n máa gba nápò, wọ́n á ní kó wọ́n á máa san gbogbo ẹbí ìyàwó náà gùn lóhùn lọ́rùn, something like that. Ọ̀rọ̀ ṣàpọ̀. Mo ní tọ̀, èmi ò wá lè fẹ́ àwọn ẹbí ti tèmi ò sí ní ọ̀n lè gbà kí n ṣe second kìíní dẹ̀. Mo léèyàn tí mò ń fẹ́, mo dẹ̀ fi picture èèyàn tí mò ń fẹ́, mo dẹ̀ fi hàn lọ́jọ́ tọ́lọ́ jẹ́. Ó tún ra frame fún mi ní beach lọ́jọ́ yẹn. Ó tún ra frame fún mi, àwọn frame tó máa ń tà ní beach lọ́jọ́ yẹn, ó tún rà á fún mi. Mi ò lè fẹ́ o, kò possible, mo léèyàn tí mò ń fẹ́. So from there, ó gba nọ́mbà mi. So àjọ máa ń chat, gbogbo ẹ̀ náà mo ti explain fún boyfriend mi lánàá. Àjọ máa ń chat, àjọ máa ń sọ̀rọ̀. So from there dẹ̀ lélẹ̀, a ní ẹyin kìnnìkan kìnnìkan kìnnìkan, a send owó sí mi, ẹ̀wọ̀n pé sàrà ló ń ṣe. So ìyẹn ò ní kinní. So boyfriend mi dẹ̀ mọ̀, ó mọ̀ pé mo máa ń gbowó, ó mọ̀ pé mo máa ń gbowó lọ́wọ́ ẹ̀, òun náà mọ̀. So ó mọ̀ everything.
Dákun, nọ́mbà owó àkọ́kọ́, ẹ mélòó ló send owó sí ẹ?
Ah, ó máa ń ṣe sàrà dáadáa.
Ẹ mélòó?
Ah, mi ì lè káyọ owó ẹ̀, owó ẹ̀ ò dáa. Ó máa ń send owó sí mi dáadáa. Èmi dẹ̀ máa ń náwó ẹ̀, a máa ń fowó ẹ̀, a máa ń lọ fi lọ sí kàtókùkù.
Ìwà ti ta ni, ìwà ìta lẹjọ máa ń lọ fún ẹ ṣe wọ́n nìkan?
Èmi Bẹ́ẹ̀ ni, mi àti ẹ̀ bára sùn o, òbí mi sùn rí, mi ò dẹ̀ lóyún fún un, kò dẹ̀ síbi tí mo sọ pé mo lóyún. So.
Òun kò ṣe sàárà ní olóníyàwó lóhùn òwò mọ́tò fẹ́fẹ́ ìyàwó mi. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ several times, mo máa ń sọ fún, "I can't marry you, please don't call me again." Á ní, "Please baby, I love you." No, I can't do without you. Kìnìkan kìnìkan ìyìn lè fẹ́ ẹ má ti parọ́ mọ́ Ọlọ́run rí mi.
Oya, go ahead. Gbogbo ọmọ Nàìjíríà ń gbọ́, etí tí gbọ́rọ̀ tí kì í yẹ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn etí kan bẹ bí èèyàn bá búra èké tètè wọ́n bá kó báyìí, wọn á ní àṣẹ.
Bẹ́ẹ̀ni.
Àti Búkì, ọ̀yá, sọ pé wà tọkùnrin ò ní nǹkan kan papọ̀ rí.
Èmi àti òní kankan papọ̀ rí, mo búra.
Àwọn búra ni o ti búra bó ṣe búra kọ́hún, ó yá, búra.
Èmi ò mọ́tọ́ àní kankan papọ̀ rí, mo búra pé àní ẹni ti papọ̀ rí gbogbo eléyìí ni.
Mo búra. O ti búra, bó ṣe máa búra lọ́dọ̀ àwọn asónibárẹ́ nìyẹn. Ọ̀yá, máa yìí búra ń tiẹ̀ kọ́ ọkọ bẹ́ẹ̀ yẹn ṣe é búra tó bá ṣe pé ẹni nǹkan papọ̀ rí.
Tó bá pẹ́.
Gbogbogbò kò tó sọ Búkì, á ní kọkùnrin yóò gbàgbé gbogbo owó tó ná lé ọ lórí. Tó bá fi sọ wọn náà sọ bẹ́ẹ̀. Tó bá ti wá mọ̀ pé ò fẹ́ ká búra lórí ètò yìí, lórí ọ̀rọ̀ yìí, rántí o, àwọn èèyàn kan bẹ́nu ayé kí tí wọ́n kà kọ́ ni wọ́n ń gbọ́ wa lọ́wọ́ báyìí tí wọ́n ṣe àṣẹ. Tó bá jẹ́ pé èèyàn wá parọ́, yóò wá máa yóò máa họ́ǹtì èèyàn títí èèyàn fi lọ bọ́ lọ́hùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń dààmú lónìí, wọn ò mọ̀ bọ́yá àwọn ti ṣàṣìṣe nígbà tó wà léwe, tó ti búra èké, tó ti rìnrìn òṣì, nítorí tí wọn fi mọ kọ́mọ ti àwọn lójú, àwọn ti fi sakọ. Wọn ò mọ̀ wípé ní wọ́n ń tà wọ́n gbà táwọn dàgbà, wọ́n máa ń sáré káàkiri. Tó o bá fẹ́ búra lálẹ́ yìí, sọ pé ká má jẹ́ kọkùnrin yẹn ó búra, ká yanjú ọ̀rọ̀ yìí outside this place, ká yé fi tọ́ yóò tì à lójú sóge sí kó go ahead àbí ká calm down.
Kò bá èmi ní nǹkan kan pọ̀ rí. Èmi ò dẹ̀ lè búra.
Ṣé kó búra kí wọn náà búra?
Èmi ò lè búra jù bẹ́ẹ̀ lọ, so kò bẹ́ẹ̀ mi ní nǹkan kan pọ̀ rí. Ó dà kó búra ní máa wí náà nìyẹn, kò bá mi.
Ẹbí asónibárẹ̀ ká alẹ́ ti bímọ. Ó kọ yí tẹ́ ni wọ́n wá tún ṣe, wọ́n ti tún ṣe o, wọ́n ti pọ́líṣì ẹ̀, ẹ̀ ti rí tẹ́ bí ọkọ rẹ tó fẹ́ pé ọ náà bí ọba ti ẹ̀ rí ọwò lálẹ́ yìí, ó yẹ káwọn ẹbí rẹ̀ rí ọwò bí ìran tí wọ́n mọ tán fẹ́ fẹ́ yàwó. Báyìí.
Hello sir.
Kí ló fẹ́ lórí ọ̀rọ̀ yìí?
Ohun tí mo fẹ́ náà ni pé kó jẹ́wọ́ fáráyé, that is the only thing. But irọ́ tó ṣe ń pa yẹn, tó bá ti parọ́ yẹn, kó dáwọ́ mi padà.
Tí gbogbo aráyé bá wá gọ̀, tí gbogbo obìnrin bá wá gún tèmi gọ̀ tí wọ́n gọ̀, ṣé gbogbo aráyé tó ní ọ jẹ́wọ́ fún wa gọ̀, wọn ò ti wá rójú, wọn ò ti rí ojú ìjà nàṣà, wọn ò ti mọ ibi ọ̀rọ̀ ń lọ. Ṣé wọn ò rí comment táwọn èèyàn ń sọ ni? Àwọn ẹbí asọ́nibárẹ̀ gan nílé wọn ní ìsìn níbi ẹ wà, ó rò pé wọ́n ń jó lọ́wọ́ ni. Ẹni ẹbí yẹn bá àwọn ohun tí èsì ṣe tẹ́bí rẹ̀ gan míì tẹ́ bá ń já sóni bárẹ́, wọ́n bọ̀ lágídígbò láti wá clear pé eléyìí èsì ìran àwọn fẹ́ràn míì ni sóni bárẹ̀ tàwọn kọ́ yìí. Wọ́n bọ̀ wá sọ fún wa náà. Àbí ìwọ tó ọjọ́kùnrin tó ń wò mí lálẹ́ yìí àti ìwọ tó jókòó tó gbẹ́jọ́ báyìí, ọmọ rẹ lè máa ṣe bẹ́lẹ̀ ṣe máa bẹ́lẹ̀ ṣe ń ṣe, kó o sì máa kíyà rẹ̀ kú oríire pé ọ̀kárẹ̀ láyé, kọ́ máa pàtẹ́wọ́ fún ìyá rẹ̀ tó ò tí ibi ṣe ń ṣe ni. Ọlá.
Yes sir.
Tọ́lá warrant.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni.
Ẹ lọ bá wa establish case wọn. Bó bá jẹ́ Ìlọrin ni, débẹ̀. Tó bá jẹ́ Èkó ni, débẹ̀. Tó bá jẹ́ Àkúrẹ́ ni, débẹ̀. This woman is not going home tonight. Get her arrested. Àti máa yìí kan jọ lọ sọ́dọ̀ ọlọ́pàá, ẹ lọ establish case wọn from police station. Tẹ́ ẹ bá gbé wọn lọ lálẹ́ yìí, kán transfer wọn sí jurisdiction tí ọ̀rọ̀ ìbá kàn, kán investigate gbogbo owó tó gbà lọ́wọ́ máa yìí àti gbogbo message yẹn àti phone number ètò ní wọ́n block yẹn. They have to investigate this ọmọ ilé yìí tẹ̀mí ò fi rú ẹ̀ tọrọ yìí. Ẹ jẹ́.
Mo lérò yìí pé ẹ tún ti.
Ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kánkán. Subscribe button ní ẹ máa bá mi tẹ̀, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko, àtẹ́lẹ̀ tó ń bẹ lókè òkun o. Ẹ máa ṣeun tẹ́ ń bá mi wo ìkànnì Agídígbì Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Ẹlẹ́dùà. Ire ló tún padà bá yín o.